Láǹfààní owó ta ní ta lè ná? Kí láǹfààní ọlá o ta ní ta lè ná o? Kí láǹfààní owó ta ní ta lè rọkọ̀ ìgbàlódé? Alówó máa lè ná, àwàrà tẹ́ ó fòó dá. Alówó máa ṣe bí ọba, àwàrà tẹ́ ó fòó dá. Bàbá Ìjẹ̀ṣà o, Ìjẹ̀ṣà ó láwọn. Àbí bí pé mi ò rí rí, bí pé mi ò gbọ́ rí. Kálọ́rọ́ kọ́mọ ẹlẹ́ran wa máa jẹ kúkú, kọ́mọ aláṣọ wa máa wọ àkísà, ìgbésí ayé wo nìyẹn o? Jẹ́fẹ́ kówó lásánrùn ni, ẹ̀náwó kára ó fúyẹ́, alọ́ba fresh. Irú bàbá Ìjẹ̀ṣà ò gbọ́dọ̀ bí mi lọ́mọ. Orí mi gbà mí o, alo máa lè náwó àwàrà tẹ́ ó fowó dá. Kí láǹfààní owó ta ní ta lè ná? Kí láǹfààní ọlá o ta ní ta lè ná o? Kí láǹfààní owó ta ní ta lè rọkọ̀ ìgbàlódé?
Ṣé bí báyìí?
Na the house be this.
Ah.
Ẹ má bọ̀, ẹ má bọ̀ kí wá wò ó. Bàbá máa like ilé yìí now. Ilé yìí fine very well now. Ẹ máa like ilé yìí, ó fine very well.
Kí máa ṣe ẹ̀yin agent náà? Ṣé wọ́n sọ pé lé gidi ló mú mi bọ̀? Ṣé lé gidi lélẹ̀ lójú ẹ̀?
Bàbá, ṣé mo tó ń talẹ̀ ládùúgbò yìí ṣá?
Ṣé mo fẹ́ ra lẹ̀ ni?
Bàbá, ẹ chief, chief, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Tẹ bá wọ nílé, lẹ máa mọ value ilé tí mo mú yín wá yìí. Ẹ máa like ẹ very well. I'm telling you.
Sórí Sunday tí ó bá da, Sátidé la ti mọ̀. Wọ́n náà wò ta wò.
Bàbá, tó bá wọ nílé ló máa mọ value ilé tó wà yìí. I'm telling you. Nǹkan tó mú èmi Ìgbò tí mo fi ń ṣe agent ilé tó fine báyìí.
Tó o yọnu, kí ni máa ṣe ẹ̀yin olòṣì iná? Jẹ́ n ṣàlàyé nǹkan kan fún ọ. Wọ́n náà wo agent mi, agent tí mo fẹ́ gbàbẹ̀ fún. Tó ìyàwó olúwa ẹ̀ tó lè máa wà lábẹ́ òrùlé rádaràda. Nísìnyí, there is no way tójò bá ń rọ̀, tó bá sùn yóò jí torí wọn pàánù warawara warawara, òun náà láriwo tiẹ̀ lọ́tọ̀.
Chief, ẹ wò bíbá, ọmọ daddy, ọmọ daddy, ṣé tẹ bá wọ nílé
Sórí ẹ burú ni. Èwo lọmọ daddy? Tí mo orí sọ ni mo ẹ pé mo sọ pé mi mo bí.
Ẹ má bínú, mo rò bóyá ọmọ yín ni.
Wo sóò ní ilé gidi mi lọ ni yàtọ̀ sí.
Àǹtí, ẹ wá wọlé, ẹ má like ẹ.
Ẹ jọ, ṣe máa dákẹ́?
Kò yé mi o bóyá.
No, ṣe máa dákẹ́ àbí ká máa lọ?
Wo baby, wo ọ̀dà ilé yẹn, ó ti sá wo géètì 1972 wọ́n gbé ara lé.
Chief.
Babe.
Ẹ.
Ilé yìí náà bad.
O lè gbèrú bí.
Ẹ mú òbí akayẹ ká wọlé, tá a bá wo gbogbo inú ẹ̀, tá a bá like, a lè gbà, tá a bá dé like, àwọn máa lọ.
Èmi kàn ń wo nìyẹn, kò yàtọ̀ sí bẹ́ẹ̀ pé wọ́n fìyàn sí house arrest, owó wáyà wọn gan gan lórí ẹ̀.
Chief, chief.
Bórí ibú ẹ̀ sọ̀sọ̀ ya wèrè ni. Kí ni máa ń sẹ̀yìn ọmọ alugijó iná tó sì mú ọ tẹsẹ̀tẹsẹ̀?
Ẹ máa like ẹ.
Tó ya wèrè ni.
No, mo fẹ́ kẹ́ wo nulẹ̀, kẹ́ wo bẹ́ẹ̀ kò tó wà ń bẹ̀ ni mo mú nǹkan tí mo ṣe ń ṣe wàhálà báyìí nìyẹn. Ẹ̀yin Yorùbá náà lẹ́sọ̀ pé ọbẹ̀ tó dùn ẹ ìjọra ọlọ́pàá, tẹ bá ti wọlé, ẹ má mọ̀ kó tó wà nínú ilé, ẹ máa like ẹ, ó ṣùọ̀ fún mi.
Babe, ẹ má kẹ́ni bọ̀dì gbé yín lẹ́mìí gbóná, ẹ jẹ́ ká wò, tábà sí like, ẹ yẹ ká máa lọ, kò lọ fà.
Chief, chief, Odogwu, your face show.
Ló sì ṣe kidnapper báyìí.
Ẹ mi kì í ṣe kidnapper náà, ṣe bẹ́ẹ̀ mọ́ ṣọ́ọ̀bù mi.
Ó tún jọ ritualist bó ṣe ń ṣe yìí. Nso nso nso.
Chief, chief, hey, Odogwu nwoke, your face show.
Ọlọ́run á mú wa ní like.
Ó ní mo like ìbẹ̀rẹ̀ mi. So like ẹ.
Ẹ jẹ́ á wọlé.
Mi ì fẹ́ tó máa fún ẹ problem.
A ní ẹ jẹ́ á wọlé.
Because mo ṣe ń wọlé, ikú máa wà ń bẹ̀ o.
Ẹ jẹ́ á wọlé náà.
Chief, chief, ó ń gbádùn, ìwọ ló ń fẹ́ kó tó ń fa ìbáyìí.
Wọ́n lóògùn pọ̀ mọ́. Àwọn ọ̀ràn kidnapper.
Àwọn Yorùbá wọn máa yé jẹ̀ṣá. Hey, who dey there?
Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà, Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà.
Mi ì fẹ́ kákan gbélé kan lásán sánpọ́nná.
Àbá gbébì kan ṣe ń paná lásán.
Oríta mẹ́ta ládé ń bọ̀.
Tòkè ní tòkejì tó ń torí kí ẹ̀bà láàjẹ ìbùsùn kátàfò rọ̀ ń ta kété pọ̀n láàlámì ló lo ẹ̀bà ẹ̀bà ọ̀nà yín láti rí.
Ọ̀nà ìjẹ́ wá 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 adérìnrìn o, èmi ò fẹ́ rìn tá a rìn káàkiri látàárọ̀ ni. Ah, wo ara mi ò gbé gbogbo kí n ti ń gbọ̀n wọ́n gé òwòye òwòjú ara ó rí i pé mi ṣe ń bọ̀ látàárọ̀, ọ̀rọ̀ pọ́n fọ̀rọ̀ lọ mi mọ̀mọ́ mọ̀ ti kọ̀ ìyìn sọ̀rọ̀ kankan mọ́ torí pé ara mi ti ń gbọ̀n pẹ̀pẹ̀pẹ̀pẹ̀. Ìrìn tá a rìn náà ti tó. Kí ló tó wojú mi? Ó rí i pé ojú mi ti ń jìn iná ìyìn tí ní stressness ni.
Èmi ọmọ pé òní stressness.
Ó ní náà ni.
Èmi ewu ojú èèyàn bí bá ti wà lẹ́nu iṣẹ́. Ọmọ pé mọ́tàlá ìmọ̀jì ọ̀pẹ́ ń gba ọ̀kan lọ́ọ́ fọ́ ọmú ọjà tẹ́ ẹ̀ bá ti tà láwìn yóò padà pẹ́ ń gbà ni. Aláfẹ́ sanwó fún àwọn ẹ́jẹ̀ǹtì, ọmọ pé àárín agbọ́dọ̀ lẹ́sẹ̀ rìn ni. Ìwọ náà wò ní ìsinyìí, tenant ẹ̀yìn àwọn agent wọ́n ń jẹ́ ju àwọn landlord lọ. Nígbà wọn bá gbé ilé kalẹ̀ ní 600, agent gba 450, owó kíní láìrù láìsọ̀ lẹ́sìn pọ̀ bá wọn rú gírí pọnpọ́n já gbà mélòó ọ̀pẹ́ tí ọba wálé gidi tí ó tẹ̀ wá lọ́rùn tí ó jẹ́ tọ́ ìsì wa, a gbọ́dọ̀ rìn dáadáa káfarabalẹ̀ wá ń tọ́ tí a lọ́rùn bó ṣe rìn nígbà tí ọkàn ṣe warming up ni.
Ah, wo olè tún kò ní kíní o, àwọn kò wọ́n pọ̀ ọ̀kan exercise eléyìí ó ti di big note lára tèmi.
Bó ṣe bọ́ bá di social study náà faramọ́ ni.
Iná ni wo gbogbo ẹsẹ̀ mi ṣe ní ń gbọ̀n pẹ̀pẹ̀pẹ̀ bí ẹni tó ní malaria yóò sódì ìgbà tó lè bá ṣe wẹ́ẹ́kẹ́ ẹ̀rẹ́kùn kí wọ́n máa rìn lọ kiri lọ nísìn kó di wẹ́ẹ́kẹ́ ẹ máa sáré mílíkì kálẹ̀ káàkiri. Wọ́n ti rẹ̀ mí o.
Ẹbí òní sáré mílíkì o, lẹ́yìn kí n bẹ̀ ọ́ pé kí n bí ọ́ pé tó bóò ni so ṣe sọ́ráǹsì kí n kò sí mílíkì kankan tí ń rà.
Ìṣọ́ráǹsì lẹ́ẹ̀fi kọ́fà.
Ìṣọ́ráǹsì ni, ìṣọ́ráǹsì lẹ́gbẹ́ wa láàlẹ́. Kí ni máa ṣe ọba àná tó bá ipò oúnjẹ ní ẹgbẹ́ kalẹ̀ ní ìsinyìí sẹ́ni kan bọ̀ ń bí oúnjẹ ẹ̀yin ò lè bọ́ mọ́mọ́ kí tó bu òbèlè kan ó ti bu mẹ́jọ.
Àdàkùn wọ́n náà wo bí ọbẹ̀ rẹ̀ rọ̀ òbí ọparí ẹ̀ sí kí ló jọra wọn alẹ́ sẹ̀ ń gbọ̀n ọ̀ǹda akọ́njẹ ẹ̀rẹ́kùn ṣé tí ń bá jẹun báwo ni lókun náà ni ó ṣe papọ̀ mọ́ tìta.
Ọ̀rà bàbá olókun náà ẹ̀já máa lọ ilé tí mò ń wò lọ́ọ̀kan yìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe lúfàṣì rẹ̀ ni owó tiẹ̀ lè máa pọ̀ yà débẹ̀.
Gbogbo yà ṣe half time yàrá bì kan jókòó náà. Alẹ́ sẹ̀ ń ro mí, gbogbo báyìí ní ń ro mí, ìṣe ní ń gbọ̀n pèpèpè bí ẹni tó ní malaria. Ṣòro ńgbà mi ọkàn máa lọ pé bọ́dì mi dá pé ni ń gbọ́dọ̀ rìnrìn kankan jù. Ó rí pé ńgbà mi gan tá a bá ń lọ bìkan ńgbà mi máa pé ṣáàjì òrùn ọ̀rọ̀ díẹ̀, ń gbọ́dọ̀ rìn lóòrùn, òjò sì gbọ́dọ̀ pa mí, gbogbo nǹkan wọn ni gbọ́dọ̀ ṣe yóò máa rẹ̀ mí ni.
Ọ̀fẹ́ bí ẹni kankan ṣé pé ọ̀ǹgẹ̀sìn léwẹ̀.
Ṣe ní onídùú?
Onídùú ẹ.
Èmi ò ṣe ni mò ń gbà tẹ́ ti sọ.
Ẹ̀ẹ́n tàárọ̀ náà padà dọ̀sán náà ní padà yọ ọ́lẹ̀ ìlú ò tí ì dàrú sẹ́yìn àlè mọ̀ pé ó tí jọ ọmọ 40 ọdún lọ owó ti gbó ságbo ara.
Ta ló ọ̀dà kò sí wàhálà.
Wọ́n lọ́kàn mọ́ fọkàn sí pé kò ẹ̀kọ́ rí ọ̀tọ́rọ̀ lẹ́sẹ̀ ẹsẹ̀ rẹ̀ gùn, ẹni ẹsẹ̀ rẹ̀ bá gùn kéré ń bí bọ́ọ̀lù. Ọ̀dà jálọ̀ jókòó mbẹ́ Jálọ̀ jókòó bí àtàkẹ́.
ń bọ̀. Ọ̀dà pé àwọn ilé ọ̀gá, àwọn ilé tó ṣòfò ọ̀gá ẹ̀kọ́ náà pé tó mo ṣòfò o, àyè wà o, wọn ò ní sọ̀rọ̀.
Àìláńdrẹ̀dì ni ọba gọ́gù ni tọba ti tẹ máàpù àbí kó bí AI.
Ajá àkọ́kọ́ lọ jókòó ni.
Ilé tá a bá rí nìsín, kódà ó nílé ìwẹ̀ kò nílé ìwẹ̀, kódà kí ilé ìwẹ̀ rẹ̀ takú sí kọjá máìlì kan lágbà.
Ẹ dákun, ọ̀rọ̀ tó ń sọ, ọ̀rọ̀ ṣé ọ̀rọ̀ lọ sọ ṣé gbogbo lẹ́tà àti iṣẹ́ àti ìmọ̀ rẹ̀ wọ́n kọ́ lọ yín ọ̀tàn tó ń sọ pé bóyá èèyàn jọ máa pín ilé ìwẹ̀ lọ àtàwọn nìkan láàárín káàkiri kí ni gbèdéke ibi.
Kẹ́ni.
Kẹ́ni owó mi.
Owó rẹ ni tí mo sọ fún ọ nù. Ọ mọ̀ pé orí ìrìn lóore wà. Bẹ́ẹ̀ ni bí ọba jó rí ìrìn sófin wé ní tí mo rí yìí.
Ẹ dákun, ṣé oore múrí márùn náà ní lórí ìrìn tó oore wà ń bẹ̀ àbọ̀ mọ́ tọkàn ni.
Nínú tí ò yẹ ọ inú ẹni orí múrí márùn yìí àtẹni ọ̀sán 1,000 kálọ̀mọ̀ tí yóò yin lọ́n lógo, ẹni orí owó he ni yóò yin lọ́n lógo.
Múrí márùn náà gbóhùn táwa wá ẹ mọ̀ pé a ti rìn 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 bó látọ̀ darí sí báyìí kó ní kókó lárìjà àbí táwa ń lọ báyìí ní.
Inú mi dùn bá.
Olùbí táyà kí máa ń lọ bá jẹ́ ní kó ní gbèdéke á pé àkókò báyìí láde bẹ́ẹ̀ kí láǹfààní ìrìn tá a rìn tí a ti mọ kókó bí tá a lọ àti bí tá a dé sí.
Inú mi dùn pẹ̀lú béèrè tó béèrè. Ó rí i pé mo ṣe ń bọ́rọ̀ bọ̀ lẹ́ẹ̀kan, mo sọ fún ọ pé orí ìrìn lóore wà, alárìnká ọ̀sàgbà abẹ́wú kódà ọ̀sàgbà oníwèé mẹ́wàá tí bá wá fẹ́ jọ tán wàá jẹ nǹkan kan yìí ọ sórí láńlọ́ọ̀dù ní yànnà pàjá kì í ṣẹgbẹ́ tẹ́nàntì Lẹ́kì o, torí òun lọ́kọ́lé rẹ̀ fúnra rẹ̀. Ẹni tí ó bá fẹ́ ilé tó fọkàn balẹ̀ yóò lẹ̀sẹ̀ rìn, yóò sì rìn dáadáa tí yóò fi rí ntọ́fẹ́. Bá a ti à ń lọ ní ìsìn ìrìn wa ti ní gbèdéke, á tọ síìtì délẹ̀, á wà yà padà báyìí, á wà mú síìtì kejì náà, á tọ̀ náà délẹ̀. Nígbà tí a bá tọ síìtì mẹ́rin láàrin yìí, á rí ilé.
Ó ti wá dà bẹ́ẹ̀.
Bàbá bá ti ṣe ni.
Àbá tèmi náà sọ ni. Torí tí a bá ti dé eríta nbí antenna yẹn, nbí antenna tó ga ni. Torí ọmọ pọ́n náà pín yà báyìí. Ẹnìkan wàá gbowó ọ̀tán, ẹnìkan gbowó òsì, á wàá pín yà, á wàá lọ pàdé ní.
Ẹsẹ̀ Jésù.
Ẹsẹ̀ Jésù kọ.
Mo ń gbà tó ń bá bọ̀ mo
Ẹ dẹ́kun sí mo kọrin aláṣọ fẹ́lẹ́lẹ́ ni a lọ pàdé níbi tí a ti pàdé lọ́wọ́.
Ibo láti pàdé?
Ibo la ní pẹ́ sábà rìn sáà ní pàdé mi kan ni ẹ̀.
Ibo láti fẹ́ iná mo sọ mo fẹ́ kọ́ lákọ̀ bus stop ibi tá a ti pàdé ni.
Bus stop ti bí ọ̀dọ̀ kan gbó síríìtì mẹ́rin tó fẹ́ gbẹ kẹ́ra wọn. A sì pàdé lẹ́nu bí síríìtì fẹ́nu kúra wọn.
Kò wáyè, kò sí tó lé mẹ́. Tó bá jẹ́ pé tó fẹ́ nu náà fà á mọ́. Àmọ́ o, tá a bá wá yà tán tí mo yà tí wọ́n yà, kò wá ní dáfẹ́ ni ó bá dúró lójú kan náà.
Ṣé mo sọ pé mo fẹ́ dúró ni?
Mo mọ adágún ni o.
Èmi ládágún, ọmọ rotation lèmi o.
Ìwọ.
Ọmọ ìkíní mi ni.
Bọ́ba tí à ń sàn mọ́ bójú wẹ̀yìn.
Ẹ̀yìn lè bójú wẹ̀yìn.
Ẹni bá dúró, ẹni wọ́n bá dúró kò ní dáa fún.
Rárá, mo tọrọ dédé ìjà fara Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run ní ọ̀yanjú ẹ̀.
Sọlọ́n tàtijọ́ àbí tìsín.
Aṣọ́lọ́run kan pé Ọlọ́run pé méjì ni. Sọlọ́run bàbá Ọlọ́run ọmọ ló ń sìn.
Ìrẹ́ Ọlọ́run ẹ̀bí mímọ́ náà dádúró lọ́tọ̀. Máa gbọ́, ọwọ́ Ọlọ́run ti kún. Wọ́n jẹ́ ń fọ́ ọlọ́lọ́ lọ, jẹ́ ń fọ́ lẹ́sàn gọlọ́ olúkòso. Iná lẹ́jú, iná lẹ́nu àkàtà yẹ́rìyẹ́rì.
Ó sì pèsè go.
Kábíyèsí olúkòso, orí pójò sùn.
Ẹlẹ́rìí tára bá wá tara ọ̀ sàpà.
Ẹni ọba dalẹ̀ ni, èmi ò fẹjọ́ rẹ sọ Ọlọ́run tọwọ́ rẹ ti kún. Èmi fọ́ lọ́wọ́ Ọlọ́run lọ.
Kò sí wàhálà ń gbà náà.
Mo fọ́ lẹ́sàn gọlọ́.
Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà. Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà.
Síríìtì ẹlẹ́kẹta ni lágbà ẹni
Ọ̀yẹ̀ ká rí lẹ́lẹ̀kẹ́.
Tó fi jẹ́ pé ọkùnrin síríìtì kan tá a fi dópin Tó bá ti á lẹ́ẹ̀kẹrin tá a bá ti rí nǹkan kan ká gbàgbé ohun tí ń jẹ́ rọrùn.
Ayọ̀ kan. Kò sí wàhálà.
Ẹ ra o, ẹ dẹ́kun, à ń wá nǹkan kì í jẹ́ àárín nǹkan. Wọ́n sì ní àlejò kì í ṣòbéèrè. Torí bá a sì ṣe rí ni a mọ̀ pé dájúdájú ilẹ̀ yìí ni àdúgbò yìí ni ẹ máa gbé. Ẹ dẹ́kun, à ń wálé tó ṣòfò náà ni là ń wá káàkiri, kódà gan àti tírẹ́kà títí tí àrí ọ̀nà.
Tí ò ṣe yàn bẹ́ẹ̀.
Ok, tí bá gate kò tẹ́ ẹ̀ ń sọ ń sìn ni pé ẹ̀ ń wá nǹkan tó ṣòfò àbí?
Ta ló ṣòfò?
Wọ́n ní bá wí.
Ẹ̀mí ọkọ̀ sẹ́ni ta ni.
Mo rò pé ọ fẹ́ ṣòfò. Ọmọ pé òun ṣe pé ilé wa nù. Kí ni wọ́n sẹ̀yìn ọmọ Yíbò yìí náà? Ẹ̀yin fi ẹ̀yin ewu àwòkọ́ṣe èèyàn ni. Ìwọ lọ fà.
Kí ọ̀nà orí mọ́gbà tí
Ìwọ ló fún gbìrà lọ́tí.
Ọ̀gá, one one leg o. One one leg, I dey go my own jẹ́jẹ́. You see say mo ń lọ tèmi jẹ́jẹ́ mi, ẹ̀yin ló stop mi báyìí sìn. Now ẹ sọ pé ẹ̀ ń wá nǹkan tó ṣòfò. Mo dẹ̀ sọ pé ṣé ẹ̀yin lẹ fẹ́ ṣòfò àbí nǹkan tó fẹ́ ṣòfò?
Ó ṣòfò. Àní ọba ṣe pé mọ̀. Kí ni máa sẹ̀yìn ọmọ àjòkúta mọ́ mọ́ mi iná? Ó nílẹ̀ sí pàṣẹ ni. Ìwọ lọ fà.
Dìgírì náà àti mo fà. Ṣé tí mo sọ jọ?
Irọ́ èdè ẹnu rẹ ni ọmọ pé tó gbé kalẹ̀ ẹjọ́ rẹ̀ sì kọ́ Awíkoko ni tọkọ ọmọ wa. Àwọn Ọbàtálá lọ́yọ̀ ọkọ ọmọ. Ìmọ̀ tó mọ ọkọ ọmọ dùdú
wa. Lọ́dọ̀ ògùn lọ́yọ̀ kọ́ kà mí mọ́. Ọkùnrin mo gbé mọ́ kọ́rùn.
Bọ́ọ̀bà àgbẹ̀kọ̀ ìwọ́rùn kan sí kọ̀ mọ́ ọ lọ. Yorùbá tí ò ṣe kọ́ lẹ̀ ńlọ ọgbọ́n tó ń wí orí tí ń ṣe pèlè
Ebi yóò sì béèrè bí Yorùbá mọ tí a bá sọ, á yẹn nínú ẹ̀ fún.
Ǹjẹ́ lọ yàn nànà fún.
Má tọrọ òfò kọ́, kò sẹ́ni tí ó ṣòfò náà wa. Ọ̀ya.
N ti sọ fún ọ ni pé house open, ilé tí ó sí ilé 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 báyìí.
Ẹ ní the house. Ẹ fẹ́ gbalé. Hey! Chineke! This man. Ṣé Yorùbá ló sọ yẹn?
Ẹ Yorùbá ni, ṣùgbọ́n kì í ṣe Yorùbá tọ̀dọ̀ wa. Yorùbá tòkè lọ́ọ̀ni.
Ọ̀tọ̀ wo ń tòkè lọ́wọ́ ti sàlẹ̀ mí.
Ìgbà gbígbà tó bá ta ẹ̀ tí ọ̀rẹ́ mi yàn ti tọ̀ lọ́gbọ́dọ̀ yín
kọjá. Tùfí àpà. Ọ̀gá, go and learn how to speak. Yorùbá kọ́ ló ń sọ yẹn o. Yorùbá àlòkù ló ń sọ yẹn. Kò ń ṣe Yorùbá gidi ló ń sọ yẹn.
Ẹ dákun, ẹ ọmọ bó lòun.
Yẹmírín kọ Yorùbá.
Ṣé kí ni sọ èmi ṣe Yorùbá mi?
Òkè Ògùn.
Ok, àwọn àlòkù Yorùbá lélẹ̀.
Ẹ kì í ṣe Yorùbá tààrà náà. Àwọn ibi tí Ọ̀rànmíyàn gbà kọjá nígbà tó kúrò ní Ilé Ifẹ̀.
Àwọn Yorùbá this way to.
Ọ̀dà èmi mo ṣe wà nísìn ọmọ Odùduwà ni mo ṣe wà nísìn kọ̀dá mi lójú báyìí pé ọmọ Lámúrúdù ni ọ́.
Sáwọn àwọn náà lápá kan fẹ́ yẹ̀yà àgbò.
Ok, so nǹkan tẹ́ ń reverse ń sìn pé ẹ̀yin lè yàn àwa, ẹ̀yin ní Yorùbá, ẹ̀yin lè yàn gidi àbí? Àwa ò kí ń ṣe yàn àbí?
Ẹ sọ pé ẹ ṣe yàn àtòǹsáré yẹn náà.
Wọ́n kì í ṣe èèyàn ta pátápátá.
Kì í ṣe yàn sàn.
Ọmọ àjòkúta mọ́ mú mi lẹ́yìn. Ẹ̀yin lẹ́yìn máa fi kókó gàrí tẹ́bà.
Bẹ́ẹ̀ni.
Sori ẹ̀yin èèyàn tẹ máa ń ní signboard ní ẹ̀kẹ́ yín báyìí, tí signboard máa ń wà lẹ́ẹ̀kẹ́ yín báyìí, ẹ bàjẹ́ ọ̀rọ̀ gan, but tó bá tó kó bàjẹ́ ọ̀rọ̀ wá bá mi bẹ̀ mí gan yà wèrè, mi ò gbádùn.
Wo sóyí Ọlọ́run fún Sunday Igboho ṣe tá a bá fi dá dúró ẹ mọ̀ gba passport kẹ́ tó wọ bí.
Ntẹ́ dalẹ̀.
Agbára Ọlọ́run.
Bàrà ẹ gbé ẹ gbogbo dúkìá yẹn
Ẹ mọ̀ gba passport.
Now ẹjọ́ tẹ́ ẹ wò yóò ti pọ̀ jù báyìí, ẹjọ́ yóò bá mi lára mu báyìí. Ilé tí ó wà, problem tí mo ní pé ṣé bẹ́ẹ̀ ṣe wà iṣẹ́ lè gbà lé yẹn.
Ẹ dẹ́kun, ṣé ilé alágbèrè ni?
Àbí tẹ́ ẹ di
Ẹ̀yin tẹ́ wà nkárá báyìí, ẹ lè gba flat.
Wo má fa àkàrà wé o, má fa àkàrà wé o, àkàrà ilé ìyàtọ̀, àkàrà ládọjà lélẹ́yìí.
Tọ́ba rí jẹ́ tá à ń ṣe ọmọ pé owó ń bẹ lọ́wọ́ wa.
But máa yìí ó sọ pé máa yìí máa gba flat bó ṣe wà yìí.
Kí ló dé fi rò mí pin gánà?
Máa filẹ̀ aláròpin ẹ̀dá ni sórí, kódà kọ́ mọ̀ jẹ́ fúláàtì mọ́, kọ́ jẹ́ fídà, kódà kó nílé fúláṣkì àmàgbà.
Ìyẹn yìí tẹ́ wà báyìí pẹ̀lú àǹkárá tẹ́ wọ̀ yìí, èyí ò ṣe é rò pé o, ẹ̀já lọ, ẹ̀já lọ, ilé wa.
Náà tiẹ̀ mọ̀ pé kò sáré òpin bí ọ̀rọ̀.
Ilé wa, ẹ má wọ iṣẹ́ bí mo ṣe wà yìí, agent ni mí. Gbogbo àdúgbò yìí Nkí àbí ló wà. Gbogbo ilé tó wà ládùúgbò yìí, ọwọ́ mi ló wà. Ẹ fọkàn balẹ̀. Bọ̀ ilé tí máa mú yín lọ flat ni. So mò ń wò pé bẹ́ẹ̀ ṣe wà, ṣé máa gbà ṣá?
Èyí má bínú, ṣé é ṣe àwọn agent tí a máa jẹ́ jo nílé lọ o? Kọ́ ọmọ tó ń ṣe torí gbà tí ilé ọjà 450 tí wọ́n náà tún ní 450 lówó tiẹ̀ o. Lẹ́yìn pé bàbá we are we ní wá o.
So agent ò gbọ́dọ̀ ṣoríire àbí?
Irọ́,
Ṣé kí n gbé fún yín lọ́fẹ̀ẹ́ ni?
Colleague ni.
Ṣé kí n gbé fún yín lọ́fẹ̀ẹ́?
Kò sí wàhálà.
Òyà bẹ́ẹ̀, ẹ yẹ kí n júwe bẹ́ẹ̀ fún yín, kí n fún yín kíkẹ́ lọ́wọ́ lé.
Ọ̀yá, nṣó.
Ìṣó ìṣó.
Nṣó.
Àná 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 fìyà.
Àná fi àtiẹ̀ náà. Àná fi àtiẹ̀.
Ṣé ti rí Yorùbá sọ̀rọ̀, Yorùbá fi proverb síbẹ̀. Ó sọ pé ìrínisí òun ni sọni lọ́jọ̀jọ̀. Ṣé rí problem tí mo ohun tí mo ń ní pẹ̀lú yín pé bẹ́ẹ̀ wà yìí, ṣé máa lè gba flat bẹ́ẹ̀ wà yìí?
Ìṣe èèyàn sẹ́ranko wèrè kọsẹ̀ ń sẹ́jẹ̀ ọmọ yìí wò ń pòwe.
Ọlọ́jọ̀jọ̀ kọ́ alákàkúdù.
Irọ́, bọ́yọ́ lọ bọ́yọ́.
Ṣé nǹkan tí mo sọ ṣe é gẹ̀ẹ́tì ẹ̀ sí ẹ̀?
Àti gẹ̀ẹ́tì ẹ̀.
Ìrínisí ni sọni lọ́jọ̀jọ̀, ṣé bẹ́ẹ̀ wà ṣe lè gba flat?
Sọ́ọ̀sì lọ́dọ̀ ọlọ́jọ́jọ́.
Ó dàgẹ́ yóò ìsinmi sí mọ́sà ni ìṣó, ṣùgbọ́n síbẹ̀ náà ọ̀hún wọ̀ mí lójú kan lórí.
Kí ló rí? Ṣé pẹ̀lẹ́ dé rẹ̀?
Èmi ní kí ní burúkú yìí.
Gbàdúrà pé kọ́ láìpò lé ọgbọ́dọ̀ fa ipò fọnù kí lè rí ó lè yí Yorùbá tí ò ṣe kọ́lẹ̀.
Bàbá Zazu, Bàbá Zazu. Bàbá Zazu, èmi ní kí ní burúkú yìí àbí?
Zazu kọ́.
Ṣé bèbè ni?
Ẹ gbádùn mi.
Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà, Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà.
Bọ́bá ipá wa gan la kọ́lé, a lè kọ́ dáa jù báyìí lọ. Ah, ah.
Ọmọ tí ìyá ẹ ti wá fi ẹ wù mí.
Thank you very much.
Torí pé ọ̀nà ojú ta ti yá gbà ọ̀tún rí bí eléyìí.
Now, ẹ ti wọlé yẹn báyìí sí. Ṣé ẹ like àbí ẹ like?
Ojú ọmọ tó jẹ́ kílé yóò wù mí ṣé bá ṣe rìn rọ ni bá ṣe dáṣẹ̀ lé iná lé tí mo fojú kan analog mo ní ah, ilé tó dáa láwa yìí.
Analog dà?
Ẹ kí ni tí wọ́n tẹ̀lé yìí.
Àbí digital? Ẹ digital ni, kì í ṣe analog. Kí ló tọ̀ mọ́ dojú ti yàn nànà? Kéèyàn mọ́ gbọ́dọ̀ ó yẹ sasọ múròdì, kéèyàn mọ́ gbọ́dọ̀ mú ọ lóde, ọmọ yẹ̀yẹ́ yàn ni.
Ẹ kí ni mo sọ, ẹ dákun.
Ṣé kó mẹ́jọ?
Ilé tí wọ́n mú wa lọ ní ta lọ ní ẹ.
Draft ló ń pè ní analog.
Ṣé draft kọ́ lódò ni.
Máa yìí, kí ni problem ẹ? Ẹ o tí ìgbàlẹ̀ o ti ń sọ̀rọ̀ báyìí, mi ò tiẹ̀ understand yẹ. Yorùbá ò sọ dáadáa, òyìnbó ò sọ dáadáa.
Ẹ ṣe bọ́ ń gbọ́rọ̀ ẹnu tèmi, ṣé dandan kó o fi tiẹ̀ ṣe ni?
Òjò òjò, ẹ jẹ́ n bèrè gbogbo tí a bá dìjà lẹ. Ẹ àmọ́ ibo kí ni omi tẹ gbé kárí ara wọn tẹ sọ di gàjà méjì ni ẹ bí gàjàgàjà tẹ fi sí, ṣé tómi bá tán ṣé mẹ́la ti máa lọ bómi.
Hey Jesus! So tómi bá tán nínú ilé, wàá gún kíní, wàá lọ pọn mi lókè. Kúkú lọ mú sùlọ kó fi máa fà láti sàlẹ̀, kó fi máa fà síbẹ̀. Kí ló ń ṣe máa yìí náà?
Ṣé dandan ni kó o béèrè nǹkan ni? Bó ní gbogbo tó o bá fẹ́ béèrè kọ́ ọmọ bíbí o tó mójú ọ mọ́ra, mò ń ṣẹ́jú sí ọ, mò ń ṣẹ́jú sí ọ, sọ́mọ fira rẹ wọlé ni.
Mr. Man, one one leg, me and you for this house o. I don't want wahala o.
Ẹ
Kò tẹ̀ sí wàhálà, mi ti gbélé fún ẹ, mi ò tí sọ bí ẹ máa gbélé
wá wá wá.
Ẹlẹ́sẹ̀ kan
Gbogbo tí bẹ́ẹ̀ kọ̀ sẹ́yìn gbogbo tí a wá wò ní lọ́tún lọ́sìn àrẹ owó wa lóòótọ́ sọ̀rọ̀ mi yé Ó sì ṣe déédéé ohun tí tá à ń fẹ́ ọba kádàrá wa mọ̀.
dáadáa ni.
Èló ni gbogbo ẹ jẹ́ báyìí tá a mọ̀ àbí báwo ni èló ló jẹ́?
Ṣé ẹ̀yin ṣe ẹ wá báyọ̀ gbálé yìí ni àbí?
Ẹ dákun, ṣé
Ajẹni tí wọ́n fowó ránṣẹ́ bó ṣe rí àyè.
Àbí béèrè wọlé tó ń béèrè lọ́wọ́ wa.
Bọ́ bá mọ̀ sọ ọlọ́pàá tó ọmọ rẹ kọ́ńdé rẹ̀ ọmọ bíi pé sóun ló ní ni àbí yẹn fi ránṣẹ́.
Mo béèrè ní náà, mo pé bẹ́ẹ̀ yóò wá, ẹ fẹ́ gba flat yẹn, ẹ fẹ́ gba flat yìí.
Àlẹ́ èló ló jẹ́ ká mà bí a.
Oh yeah, sorry my guy. Ṣé tí a bá fẹ́ gbà léyìí, ẹ máa sanwó form, owó agreement, owó caution fee àti owó agent.
Ayin.
Lẹ́sùn gbalẹ̀ ńlọka gbogbo tó kà á lẹ́yìn kí tó béèrè owó NIN, kó tún béèrè owó kí ló kọ ìtì Nàìjíríà passport. Ah, kí ló ṣẹlẹ̀ gan-an lẹ́sùn pàfẹ́ gbalẹ̀? Kí ló dé tí wàhálà ẹ̀yìn agent máa pọ̀ báyìí náà? Kí ló dé tí wọ́n lọ kọ́ lé ni?
Kí ló kàn ẹ́ bẹ̀? Kí ló kàn ẹ́ bẹ̀? Ok, kì í ṣe mi mo kọ́ lẹ́sìn, ó yẹ kí n má ṣe kí n má jèrè ń bẹ̀ àbí?
Pẹ̀lú gbogbo ohun tó wá kà á lẹ̀ ni a ní gbólóhùn kan èyí tí ì sọ o, ènì ló ń kà èyí sọ ojúlówó, èló ni owó lé gan tá a ṣe?
Particular.
Ṣíkẹ́nẹ́.
Owó ilé gangan àbí? Owó ilé gangan is 300,000.
300.
300,000.
Lówó ilé. Dákun mọ́ bínú, nígbà tó owó ilé jẹ́ 300, ewu tó ní gbogbo ingredient tó kà lẹ́yìn rẹ̀ tó kà rẹ̀ rẹ̀ rẹ̀. Ah, wo tó bá ṣe ń kiri kí àwa ò fẹ́ wà lé agent ni o, àti ẹ̀fẹ́ ní nǹkan kan ṣe papọ̀ pọ̀ mí agent ìlú jámọ̀ kirikiri la fi ń wálé fúnra wa.
Kí ló wá ń stress mi fún gbà yẹn?
Ẹ bọ́ bá gbé àwọn stress yẹn kọ́ nọ́mbà rẹ̀ kọ́ máa bá tiẹ̀ lọ kábàlà lọ́ọ̀dù sọ̀rọ̀.
Ṣé kí ṣiṣẹ́ kí n má jẹ inú ẹ̀ ni?
Wọ́n bá jẹ́ mi ò ní lọ́ọ́ jẹ gbogbo ẹ̀ tán.
Ṣé wọn ló nílé ni?
Ìdí ọwọ́ ajé lè bá bẹ́ẹ̀. Gbogbo àtẹ láti ẹgbẹ́ àwọn agent ẹgbẹ́ rẹ̀ wọ́n máa kọ́ nọ́mbà sára lé ní èyí ó sì pé lálọ́ọ̀dù.
Wa o ti gbẹ́ ló ti ń fún mi problem mi ìfẹ́ wàhálà o.
Lọ́wọ́ bá ti gbà ń fún ọ.
Tẹ́ bá mọ̀ pé ẹ̀fẹ́ léṣe, ẹ sọ fún mi kí n get out, ṣé ẹ̀fẹ́ léyìí?
Get out, wọ́n wà ní
Kí n má lọ àbí?
Wọ́n ní má wọ́n má lọ.
Ó bá mi ṣe give and take ló tó fẹ́ gbalẹ̀.
Ìwọ náà ṣe sùúrù.
Tọ́ba yìí pé èèyàn ni èmi máa download wàhálà online ni o.
Bẹ́ẹ̀ ni, ń lọ Play Store.
Mo ń ta wàhálà wholesale, máa fún ẹ ní wholesale, máa supply yẹ.
Èmi Ń reject ẹ.
Kí ló ń ṣe ẹ́?
Òjó, mo fẹ́.
Ń reject ẹ.
Ẹ gbogbo fi gbogbo ọ̀rọ̀ lẹ̀. Gbogbo òní a máa bínú lọ nísìn, sọ̀rọ̀ bínú lọ́kàn lẹ̀. Gbogbo rìn tá rìn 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 rìn, èmi ò sí lẹ́mìí rìn bá a ṣe rìn. Ẹnìkan já wa dé ọ̀pọ̀ ẹni jẹ́ jàmá. Ọ̀ya pé Àlàbá ṣàlàyé fún pàtí ilé ní tí wọ́n sì sọ níyì. Ọ̀ya pé wọ́n béèrè owó lẹ́sìn pàṣẹ, wọ́n béèrè fọ́ọ̀mù, wọ́n béèrè táyé wọlé gan.
Ẹ dákun, má bínú, tí n bá pe Àlàbá nísìnyí, kí ló fẹ́ k'Àlàbá ó ṣe? Ebi táwa bá sọ, ebi làlàbá ó ṣe.
Ẹ gbogbo yìí wo náà, ìwé tá a bá sá jẹ gbèsè tá a jẹ, àmọ́ bá ṣe yanjú ẹ̀.
Ah. Ah. Òjò, bó o ní bó o lọ́hún.
Òun lè jẹ́ àárín rìn rìn ká tó rí ilé o, bàtà wà fẹ́ já.
Ah, bàtà yín fẹ́ já lórí pé ẹ̀ ń wálé.
Bẹ́ẹ̀ ni o, bàtà wà ìrílé mọ́, bàtà máa rílé náà, àní three bedroom flat, owó ilé jẹ́ ìbẹ̀rù.
Ah, ṣé bá ti sọ pé àgbálẹ̀ agent?
Táwọn àdìjà rẹ̀ ti kọ́, wọ́n mọ alágbàṣe ká tó ṣe lé gan. Wọ́n sà ní pé 300,000 owó ilé.
300.
Wọ́n lè tún pe àwọn oríṣiríṣi nǹkan, wọ́n lówó agreement, owó agency, owó kíní kan, owó gbọ́, owó sá, ó dà pọ̀ ṣá.
Ah, ẹ kò sí wàhálà, á san náà ni. Ẹ èló wá ó dà, ẹ èló wá ní gbogbo ẹ̀ lápapọ̀ kán sí gbogbo ẹ̀ lápapọ̀, so èmi ó lè send owó sí yín. Ah, ó dà, ó dà. Ah, Ọlọ́run ṣàánú, owó dà o. Ibi tẹ́mi jókòó sí lèmi ti rán oúnjẹ báyìí. Nígbà tó tẹ̀ jẹ́ pé mi ni chairman wọn, ó dá kéèyàn máa jẹ chairman láàrin àwọn èèyàn kan. Àwọn rìn káàkiri, bàtà wọn ló ń jẹ yìí. Ẹsẹ̀ mi ò wọ bàtà tó jẹ lọ́rùn mi là ń ké. Èmi wà mí tèmi ti ń ṣe fàájì, àwọn rìn káàkiri, Ọlọ́run ló kọ́ tiwọn bẹ́ẹ̀. Yéè.
Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà, Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà. Ẹ bá mi pè lórúkọ tó ń jẹ́ o, Bàbá Ìjẹ̀ṣà. Ẹ bá mi pè lórúkọ tó ń jẹ́.
Fíkáyọ̀ Lọ́ládé, dáadáa fún yín. Kó tí rí kí mo rí ẹ.
Daddy, ẹ̀yin náà la wá rí nípa ọ̀rọ̀ tá à ń bá yín sọ náà ni. Ẹ mummy náà ní kí n wá rí yín la fi ní ká jọ wá.
Mo fún ránṣẹ́ sí mi.
Rárá sà o, daddy, lórí ọ̀rọ̀ iléèwé mi náà ni. Ẹ kàn ń promise mi máa lọ léni, máa lọ lọ́la. Daddy, mo fẹ́ padà síléèwé. Mo fẹ́ padà síléèwé ni mummy ṣe sọ pé kí n wá bá yín. Anything tẹ́ bá tẹ̀lé rí fún mi kí n tiẹ̀ fi padà síléèwé. Ìwé ìwú mi, ó wù mí kí n kàwé, daddy.
Àti padà sílé ìwé rẹ̀ ṣe wàhálà. Ọmọ mẹ́fẹ́ bẹ́ẹ̀ gbé mọ́tò mi jáde, sóò mélòó lè gbé ọ lọ. Òun náà lọ tí a fún ọ lówó mọ́tò ọ̀fẹ́ padà. Owó ẹ̀kọ́.
Daddy, bá ṣe mọ kọ́ tẹ́ mọ parẹ́ nù. Anyway, èmi tọrọ tèmi ò tiẹ̀ le. Èmi ti gba kádàrà torí ẹ̀dá tí ò bá gba kádàrà yóò gba kodoro ni.
Bẹ́ẹ̀ni o.
Akọ́ṣẹ́jáyé mi fúnra yín lẹ́lẹ́ ẹ wò ó. Ẹ ní pé ìwé ò bá mi lẹ́jẹ̀ mu, kò bá mi lẹ́lẹ́dàá mu, mo ti gbà.
Ó lè pass láyé.
Ṣùgbọ́n ẹ sọ yí pé iṣẹ́ tí n bá kọ́ṣẹ́ fúnra yín lẹ́ni tí n bá kọ́ṣẹ́ yín là ń bẹ̀. Ok, mọ́mí mi ti mú mi lọ síbi tí mo ti fẹ́ kọ́ṣẹ́ ń sìn. Wọ́n ní owó ẹlẹ́ máa sanwó. Mo bẹ̀rẹ̀ sí lọ kọ́ṣẹ́ ń bẹ̀. Ọ̀gá ti lé mi o. Wọ́n ní kí n máa lọ. Wọ́n ní tí mi bá ti mú owó iṣẹ́ wá kí n máa lọ lé.
Ìwà mọ promise o kí mẹ́sàn-án nìyí rẹ̀ lè san. O ọ̀rọ̀ rẹ̀ advice ni màá fún ẹ. Ọmọ ọdún mélòó mi pera rẹ̀? Lákọ̀ọ́kọ́ náà, ṣeré wọn bá owó wà lọ́wọ́ mẹ́ àti ilé mọ̀ kọ́ kí mo lọ àfi mi rẹ́ǹtì, òun lèmi àti ẹ̀yà méjèèjì fi mí jẹun. Ah, òun lè àfi mí jẹun, máa jẹun, máa mú bí àlè kí n máa sùn mẹ́ ẹ̀ ti dàgbà, ẹ̀ ti tójú bọ́. Ìdúró náà, kọkùnrin bá pè é, ṣé lè pọkùnrin ni? Èwo ni àwọn wà mẹ́? Ṣé lè pọkùnrin? Òkè nígbà wọn bá wó mi bẹ́ẹ̀, ọmọ wa kàn mọ́ la wó yá kí mo kò lè lọ. Ìgbà wo ni mo fẹ́ jèrè rí?
Ṣẹ́ni tí ò kàwé ní ọkùnrin máa pè tí mo fẹsẹ̀ gbá títì káàkiri?
Mọ́ bínú o.
Daddy, ní ilé ayé tá a wà lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ yìí, ṣé ẹ̀yin rò pé ọkùnrin fẹ́ ẹni tí ò níṣẹ́ lọ́wọ́ ni?
Ìwé mélòó yèyé rin ká o?
Ìyá ayé àtijọ́ nìyẹn, ọkùnrin ò fẹ́ liability mọ́ nísìnyí.
Ọkùnrin liability yèyé rin, ọ̀nà mi kan dùn ẹni sọ yèyé rin lórúkọ. Kọ́ bá jẹ́ tọ̀dọ̀ tèmi o, kí n gbá ìlérí.
Ọní bá múra kọ́ bá jọ kọ́ ní alẹ́ tètè ní. Kí n ṣe mí sọ̀rọ̀ kí mo ti gbà bí ṣe wọlé o, a o bá mi o, mo ti mọ́kọ alẹ́ o, ẹ̀yin kan gbé sinapu fún mi o, ẹ̀yin kan gbé kinní kan fún mi o lọ. So ìdí mo ti akàwé, ìdí mo ti akọ́sẹ́
Ṣé ẹ rí i, èmi mọ̀ pé ẹ lágídí. Daddy, ẹ̀ lágídí. Ká tó kú òlé, mo ti sọ fún àǹtí mi pé ẹ bá a ṣe mọ kọ́ báyìí, ẹ mọ̀ parẹ́ ni ẹ ní gbọ́ bọ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀, daddy, kò dáa láì ṣe pé ẹ lówó lọ́wọ́. Àmọ́ à ń gbórúkọ yín ládùúgbò.
Wọ́n tẹ̀ ti sọ wọ́n lórúkọ pa bí màmá wò.
Àbí mo mọ́ wò lórúkọ mi? Ọ ti dá bí ṣe sí ni ọjọ́ òní apẹ̀rẹ̀ súná ọjọ́ orúkọ tuntun.
Ẹ wo daddy, daddy, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ mọ̀ pé mi jọ yín.
Kí lẹ́yìn tó sọ yìí, ẹ̀yin jọ wọn Ṣọ́mọ àlè lèmi ni.
Ẹ wo daddy. Daddy, ẹ kàn tí ẹ ṣe favour fẹ́mi, ẹ rìn mí lọ sílé ìwé.
Kán rẹ́yìn lọ léèwé.
Daddy máa tọ́jú yín o.
Nígbà wọ́n wá
Ọjọ́ ọ̀la yín, ẹ wo daddy, ọjọ́ ọ̀la yín lélẹ̀.
Dókítà Yọ̀mílà.
Daddy, ẹ̀wọ̀, ẹ mọ́ dáńtí mi lóhùn. Ṣe rí èmi tẹ́ ti sọ pé iṣẹ́ ló bá kádàrá mi mu. Ẹ̀yin tí ẹ̀ sanwó sẹ́ná, ẹ jẹ́ kí n kọ́ṣẹ́ yẹn. Tí n bá wá kọ́, tẹ́ ẹ̀ bá wá rí i pé mo jẹ́ èèyàn díẹ̀, ìgbà yẹn ní kẹ́ tó wà mọ̀ nǹkan tẹ́ fẹ́ sọ náà.
Ṣé irun máa bá yín sọ yèyé méjèèjì òní ọyẹ kan pèlè àbí mọ̀mọ́ wò, torí kí àárín bá jẹ́ ìyá dáadáa lúrò òdì rẹ̀ ní bàtà ọ̀sẹ̀ rẹ̀, ó yẹ kẹ́ ti ta kẹ́ fi tọ́ ilé kẹ́ fi kan fi yọrí èyèrè àtàrò káàrí ti retí kúrú yọrí èrè àtà bùbá káàfi kọ́sẹ́.
Daddy, irú ọ̀rọ̀
Èmi ni láfa kọ́ bá jẹ́ tọ̀dọ̀ mi kà ń gbá kí n lè rí kí n bá gbọ́ gbá lẹ́ẹ̀bẹ̀ èyí mi lọ yọ.
Daddy, ẹ̀ sì ń fowó ṣe fàájì.
Ládùúrọ̀ ọkọ̀ tẹ́ kó jọ, yín ò lè
Ẹ sì ń fowó ṣe fàájì. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń dára ń gbòòrò la mọ̀ o.
Ìmọ̀lá fa ìsolúsọ kí la wọ́kùnrin kọ́kùnrin bá pín ilé pọkùnrin ni.
Daddy, ṣe àwọn pé mo jọ yín jù, ṣe mọ̀ ẹ fà wọn yòókù.
Kí lẹ̀ ń bá mi sọ? Ẹjọ́ wọn ṣé èmi jọ máa lè ní? Ẹ kọ́ wa pọ̀ tẹ́ bá fẹ́ sọ̀rọ̀.
Daddy, mo fẹ́ ka ìwé yìí, ó wù mí.
Èwo lẹ́yìn lẹ́jọ́ wọn?
Kọ́ba ti yá kọ́ba ti yá alábáyé yèrè.
Ṣé èmi jọ máa lè ní? Ṣé èmi jọ máa lè ní?
Yèrè àtọ̀ yín.
Daddy, ẹ̀wọ̀n, èmi ò ní kúrò bí o, èmi ò ní kúrò bí tí mo wà lélẹ̀, mi ní kúrò bí lọ́bì kankan.
Wọ́n ti fi wálẹ̀ wo nìkan ṣe jẹ́ ká ara máa lọlé.
Sáàtù wa mọ̀ lọ láì mú kankan dání ni.
Kí wọ́n la fẹ́ ṣe sá máa jókòó síbí báyìí ni.
Ẹ èló ló pe gbogbo ẹ̀? Ah, 750. Àbí àbáyé àwọn agent yìí fẹ́ bàjẹ́ ni? Sọlórí burúkú ni wọ́n ní, ṣé ajẹun lóhùn lọ ni wọ́n ni? Ìgbà tán kọ́lé, ṣé block ló bá wọn rù ni àbí ó bá wọn rù yẹ̀pẹ̀? Ìgbà tó wọlé jẹ́ 300, ó wá fi odidi 450, 450, ó fi lé owó. Ah, tẹ́mi bá kọ́lé láyé, mi ò lè gbélé fẹ́jẹ̀ntì láyé, mi ò lè gbélé fẹ́jẹ̀ntì tí wọ́n ti bàjẹ́. Ah, 450 lọ́hùn lọ́hùn. Ó dà, ẹ kò sí wàhálà. Ẹ send account number sí mi, èmi máa ṣe transfer sí yín. Tí má dẹ̀ ti ṣe transfer, máa send receipt sí ẹ. Tá bá ti délé, àmọ́ bá ṣe máa yanjú ẹ. Ok, tí bá ti ń send owó, tí mo ń send receipt, bẹ́ẹ̀ ni màá máa fi èpè olórí burúkú ni màá máa fi lé fún. Kò ní fowó yẹn ṣe nǹkan rí láyé ẹ̀.
Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà, Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà. Kí láǹfààní ọ̀la o, ta ní ta lè ná o? Kí láǹfààní owó, ta ní ta lè rọkọ̀ ìgbàlódé?
Àlàbá ọtí.
Ǹdọ́ àfowójẹrìí o, ọ̀sárì gbogbo òkè náà.
Mo rí nǹkan tó tiẹ̀ dùn mímí nú ni pé ibi ilé yìí bó ṣe jẹ́ barracks, torí ilé àdánìkàngbé kò dáa bá a ṣe pọ̀ yìí. Èmi máa láìkí ilé ariwo, ilé ariwo.
Ilé ariwo.
Àwọn kárẹ̀ ká pọ̀ ìyẹn ní yẹn èèyàn tiẹ̀ máa rí nǹkan tọrọ pé ìyá akínní ẹ fún wa ní.
Tọ́ba ẹ̀pọ̀rọ̀ rẹ̀ la tẹ̀lé bẹ̀rẹ̀ lágbàlẹ̀ sí. Ọ̀rọ̀ fẹ́ràn mi jẹ́.
Lẹ́gbẹ̀ẹ́ òde. Ẹ wá, ẹ má jà fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀. Gbogbo eléyìí tá à ń sọdún àkó àtìlé bọ́ sílé. Ṣé àwa torí pa kó láti ibì kan bọ́ síbì kan, ṣé àwa gbàwẹ̀ ni bó o lóúnjẹ àṣà jẹun?
Ẹ jẹ́ jẹun, àṣà wa ni má jẹun. Tábà ti dà bẹ́ẹ̀, ẹ jẹ́ pín gbọ́jọ́ pàrọ̀ mẹ́ta ni àrùn mẹ́ta sì dọ̀bẹ̀ nù. Bóyá kẹ́nìkan lọ rẹ̀ fọ́, kó wọn lọ ta kẹ́mi ọmọ bí mi ó ti gbómi omi ọkà kaní.
Jẹun mọ́lẹ̀ bó lọ sí sọ̀rọ̀ báyìí, ó ti mọ̀ pé ìwọ náà ló mọ̀ ń dáná nù wa. Èwo ni kẹ́nìkan lọ ta kẹ́nìkan?
Kò yé mi, èmi ọmọ tó mo ti ń pín sẹ́fù kú o tó fẹ́ sọ di physician of labour. Ìwọ ń kúkù tó ọmọ kúkà lọ́ọ̀rẹ́ kúkà ọ̀sá lọ mọ timetable wa lọ́sàn-án yìí tó lọ kúkà fún wa.
Ẹ jẹ́ nígbà tẹ́ ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀, tẹ́ ti ń wojú ara yín, tẹ́ ti ń gbé, tẹ́ ti ń lọ, tẹ́ ti ń bọ̀ bílẹ̀ kẹ́dẹ́ àti bó ti mọ̀ pé ní ọ̀rọ̀ mi lọ́nà ẹ̀fọ́ àgbọ̀nrín. Ah, Wọ́n ní ọdún kòrìmìtì kìrìmìtì Ọ̀rúnmìlà ń ta nílùú wọ́n ní.
Ṣé àṣejẹ la ní kò ṣe fún wa ni ó ṣe wá lọ́lọ́fọ̀ nù.
Èmi ọmọ tó mú tó sọ̀rọ̀ àdì bàbá gbọ́n ta wọ́n o.
Ó ti jẹ́ pé mi lẹ́yìn adarí pé èmi ní máa dáná lé ọlọ́kùnjẹ́ òní tó wá gbádùn ara mi ẹ sì mọ̀ pásìkò tí mo wà ní ìsìn àsìkò olúdé ń gbọ́dọ̀ lọ́bì kankan.
Ǹgbọ́n ta ló fún lọ́lùdí ọ̀ ń ṣiṣẹ́ ìjọba ni.
Ọgbọ́lùdé ń bi iṣẹ́ ni o, ọgbọ́lùdé ń lé o. Bọ́ ọ bá yàwùlẹ̀ alẹ́ ọ̀nà, bọ́ ọ bá dé kísìnì ọ̀nà, ìwọ náà ní máa pé fún. Ó bu oúnjẹ tiẹ̀ ní ọ̀gá gèlè mọ̀ báyìí, ọ lọ tọ́ iyọ̀ owó lásán, ó sì ti jẹ́ǹjẹ́ dé lájì.
Ọ̀rẹ́ àmọ́ ti gbọ́ ìmọ̀jọ́ tèmi náà tó sinmi ọdún tí mo wà yìí nísìnyí àgbáyé ń lọ bí iṣẹ́ ńgbà tèmi náà kúkú ń lọ bí iṣẹ́ ẹ̀yin náà máa sinmi nísìnyí tí mo sì wà ń lè sinmi ẹ̀jẹ̀ ń gbádùn sinmi. Tẹ bá ní ńlá èmi náà ní kí n para lọ dáná iyọ̀ hẹ́n.
Iyọ̀ ọ̀wọ́n.
Iyọ̀ hẹ́n.
Iyọ̀ ọ̀wọ́n báwo ṣé wọ́n lọ ń tayọ̀ ni?
Ìyọ̀ pé yọ̀ wọ́n yọ̀ hẹ́n.
Ó ní yọ̀ hẹ́n.
Yọ̀ hẹ́n ni ẹ̀.
Iyọ̀ ọjà ni iyọ̀ hàn.
Ọwọ́ mi ọgbọ̀n.
Jọ mọ́lẹ̀.
Ẹjẹ́ ọgbọ́n ìbájọ jẹ́ ni.
Ọmọ kan tó ṣẹlẹ̀ tó bá ti di àsìkò tó fẹ́ fi yọ̀ sí ìwọ pè wá, àjọ fi ojú wa àjọ fi yọ̀ sí ni akọ́mọ́ lọ fi yọ̀ já ọbẹ̀.
Yín fi kánwó sí o.
Èwo nìkan ọbẹ̀ ṣe wédú ni.
Kọ́sá máa lo omi lálá alátòrí ni o.
Kò sí wàhálà ẹ já lọ.
Ẹ dúró ná. Sọ́rí mo ti ń sọ fún ọ pẹ̀lú àwọn télọ̀ tó ń gbà sọ fún yìí. Tó bá jẹ́ jàlámíà ló fẹ́ jẹ́ kán bẹ́ẹ̀ rán, jẹ́ kán bẹ́ẹ̀ rán, tó bá fẹ́ bẹ́ẹ̀ rán àǹkárá, jẹ́ kán bẹ́ẹ̀ rán àǹkárá. Jọ style wo ni ká pélé ṣé bá àǹkárá la wọ̀ yìí?
Òun ọ̀lẹ́bi télọ̀ lọ́lẹ́bi wọ́n ní ẹja aránṣọ fún dìndìnrín kó balẹ̀ torí ó yàn gidi tí ó rí lára rẹ̀ òun ọ̀ràn tó lọ́gbọ́n mọ́ fún ni ìbọn ọ̀rá kó àyà bíi kíní pálí sìgá. Àwọn gbẹ fún ni ọgbà St. Maurice bó ṣe ń wo.
Ẹ dẹ́kun ẹ̀yin ni wọ́n ń gbà wọn ò lè gbá mi mọ̀rẹ́ tán ni ẹ bá gbọ́ pálá rẹ tán mọ̀rẹ́ tán ni o.
Aláràn tán. Yá lọ kó wa lọ dáná
rárá.
Kì í sojú ọ̀pá lórí ilé. Ẹgbẹ́ àti ẹjẹ́ máa la gbólé lórí. Ẹnẹ́ ẹnẹ́ asọ̀tọ̀
àwọn èèyàn yín wọlé.
Labour Party.
You know I love you so much now. Èmi náà miss ẹ. Rárá o, mi ìgbé bẹ̀ yẹn mọ́ o, mo ti kúrò ńbẹ̀ náà. Ah, ní apartment lèmi wà ń sìn o. Eh, no problem. Tó bá ti fẹ́ wá, jẹ́ kí n mọ̀, máa send address ẹ̀. Tó bá ti fẹ́ wá sẹ̀, máa send address ẹ̀. Ah, a dúpẹ́ o, àǹtí o. Kò kọjá àfaradà. All right, love. Okay, yeah. Bye for now. Love you too. Ní wàhálà.
Ohun ẹ̀rí ẹ wí o, ó bá lẹ́jẹ̀ mu. Ohun ẹ̀rí ẹ rò ó bá lára mu, ó bá lẹ́jẹ̀ mu. Bàbá ní bàbá.
Àmàlà àfẹlẹ. Jésù. Dúró yé mi wo mi ṣé èmi ka òkèlè sí mi lọ́fun ni.
Ẹ dákun, bẹ́ẹ̀ bá fẹ́ já kà, kí lẹ fẹ́ já sí? Kí la fẹ́ jẹ ní ìsìn báyìí?
Kí mo fẹ́ jẹ́ kí n jẹ? Ṣé mo méjì wí sí kí n la bu gàrí sómi lóye kí n mu gàrí ni? Ṣé èsì gàrí inú ilé ni?
Kì í ṣèwọ nìkan. Wọ́n tún ń jókèlè yín ṣe lọ́dà pé inú mi ní lọ, òkèlè ń wé mi náà jẹ.
Ìwọ kí wù ú jẹ jù bẹ́ẹ̀ lọ. Inú mi dùn ìmọ̀ pé ẹ̀lùbọ́ wà léjì kékeré. Ṣé sùn láàrẹ̀ kí n gbé pọ́ọ̀sì mi à? Ọtí a máa jalè mú sí mi wojú ẹ̀. Ẹ̀lùbọ́ wà lé ní mọ́jẹ̀mí rọrin inú ẹ̀ o. Èmi ni máa ro kí máa jẹ́sẹ̀ mi mẹ́ ìmọ̀ ẹ̀ pọ̀ mọ́. Torí kọ́ba mo ti wí sí kí n la bu gàrí omi kí n mú. Èmi ọmọ jẹ àmàlà lónìí, mo ti mu gàrí lánàá.
Ẹ ó dáa. Ẹ bá tí wàá mọ̀ pé ká mọ̀ kulẹ̀ ro àmọ́.
Ewé má wulẹ̀ jẹ fùkù torí inú fùfù.
Bàbá rẹ nínú fùfú lóore náà, mo nínú fùfú ajá mi ò kan.
Ẹ̀yin tẹ́rí bẹ́ẹ̀ bá ti mọ̀ pé ká mọ̀ ro èlùbọ́ ńgbà náà tá a sì lè mú gàrí, ṣé a lọ gbé ráìsì kaná gbà náà ká ṣe ráìsì.
Kí n bá gbé ráìsì kaná kí a sì jẹ lọ́jọ́ Sunday.
Wọ́n máa ṣe mọ́ínmọ́ín àti ògì.
Mọ́tì ọbọ̀ mi lẹ́nu o, mọ́tì ọbọ̀ mi lẹ́nu o. Ńlá gàrí ó mi kí mu gàrí. Ẹbí bọ̀ ọ̀yàn bá ní sólẹ́ fi bọ́ ìyàwó ẹ̀. Gàrí wà nínú rẹ̀. Mo sì ní kúlé tápàsì kẹrẹkẹfẹ mọ́. Gbà mélòó lẹ́fẹ̀ẹ́ amọ́. Màá wojú ẹ o.
Ìjọba mi jẹ òkèlè méjì kù.
Kí n bá jókèlè kan kò kí n bá jẹ́ ọlọ́fun. Bí mo ti wí ọkọ̀ la mú gàrí.
Kí ni yóò wá lọ fún?
Ìdúró ṣé fẹ́ pa mí? Ṣé bó.
Ẹ ṣe rí ẹ mọ̀ kulẹ̀ jàrọ̀ fún yín lé ní.
Ẹ pé bẹ́ẹ̀ sí ń jẹ́
Màá ta yín láṣẹ ogun wà lọ́ mi o.
Ogogo àtọ́dún wò lẹ́sìn máa ń dẹ́rù ẹ̀ bóyá ẹrù ògùn ojú ọ̀hún ta kò lè hàn rú èmi yìí mọ́.
Méjì mọ́.
Tó ti gbámọ̀lá.
Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà. Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà. Kí là ń fa ní owó ta ní ta lè ná? Kí là ń fa ní ọ̀la owó.
Àmọ́ kódà o, ìmọ̀tara nìkan dọ̀ọ́lá mọ́ nígbà tó fi ń gbóni lálẹ́ àná, mo sọ fún ọ kọ́ má lò ó tán, ọwọ́ àlọ́ nẹ́tán nìṣẹ́, èmi ò rí nǹkan fi gbọ́rọ̀ yìí.
Ọkùnrin ráriwo, kí ló dé ẹ máa fi sẹ́yìn ṣeré? Mo wà mẹ́lá tẹ̀kẹ́ mọ́ tẹ̀hán fúnra mi, mo sí géètì. Irú wa orí burúkú wo nìyẹn?
Ẹ ṣé géètì kọ géètì tí a kàn mí.
Ṣé wọ́n kọ́ géètì máa ti ń gbà bí?
Géètì mánu àìrẹ́kùn, ṣe mo wọ kákí ni àbí mo wọṣọ kànákìnì àbí mo wọ àmọ̀tẹ́kùn tí a fi fojú géètì mánu wò mí?
Ọ̀dà, kí ló wá ṣe ń bì?
Tí mo wá ṣe ń yàn yìí.
Nínú ilé.
Ǹjọ́ pé ẹ ṣẹ̀ṣẹ̀ dé yàn yín ni, ẹ tẹ́nàtì lèmi yàn yín.
Ẹ
Tẹ́nàtì ni mo gba lé ni.
Ṣé agent ló mú ọ wá bí?
Ẹ̀ẹ́dẹ́kun, tani bá fún mi lé? Mo sanwó, kódà kan wọ́n tún gbowó owó abániwálé, wọ́n jáde títí fún mi kí wọ́n tó rí yàn yín kan.
Iṣẹ́ wo ló ń ṣe gan?
Tí ì ṣe irú béèrè gbogbo béèrè tẹ́ ń béèrè.
Ẹ ìtàrí tó fi rówó gba bíi.
Ẹ̀ẹ́dẹ́kun, ṣe yẹn ni? Mọ̀dákọ lé mọ̀dákọ lẹ́yìn odi. Ẹ̀ẹ́dẹ́kun, ṣé gbàbí àlàlẹ́ rí lọ́wọ́ mi làbí mo gbé gbàbí àlà tẹ́ fi máa fojú pé ìlẹ̀ jẹ́ nǹkan? Ṣé mo ṣe living things ni? Ẹ̀ bá olùkọ́ tẹ́ fi ń wò mí báyìí gan ni.
Ẹ ń wò ó bá kankan, ò ń gbénu ilé.
Ah, iná tí mò ń gbé ni, kódà gan ọmọ tó lo kíní mo kí n wá wò pé bó ló ṣe lo gbẹ ńlòkulò.
Ó sì ń sun bíi olóbùkún mọ̀ kí á ti kàyé o.
Lọ́nà ẹ̀wò ni ẹ̀?
Ó ti sọ lédi ìtajà tẹran nígbà tí irú wa ń gbébi tó tún lọ gbàrú rẹ, ṣé wọ́n fẹ́ máa wo wèrè ń bí ní báyìí?
Ẹwẹ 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 ẹwẹ, ti mú nǹkan mi mọ́ o. Ẹ̀ẹ́dẹ́kun, tí mo kó ṣe kẹsẹ̀ kọ́wọ́ ni àbí mo àbí ìyàwó ni tí à ń fòjẹ́ ẹnì kan má fi wèrè dẹ́mi wo, ẹ má fi wèrè ṣe mí o.
Sẹ́yìn kan lọ gbalé gangan àbí ṣé jẹ́ǹtì rí ọ gangan kó tó gbélé fún ọ?
Ẹ jẹ́ ṣé wọ́n máa wọ̀ mí wò kó tó gbélé fún yẹn ni? Wọ́n sanwó iye tí wọ́n ní kí n sẹ́nẹ̀ mọ́, kódà kan mo tó sanwó àṣẹ ẹlẹ̀ yẹn pé ẹ bá mọ̀ eré ni lè tán lójijì.
Ṣé ìpín ti ń tọ́jú wèrè nílé ẹlẹ́dàá mi?
Ẹ ṣe
Tó bá jẹ́ pé òun gbèrú bíi àbí ọ̀tọ̀ sírù mi kí n máa gbé o, irú ńlá wà á.
Ṣẹ́yìn náà ń gbé yàn yín ni? Ṣẹ́yìn ń gbé yàn yín ni?
Àpò wa sọ fún mi pé lẹ́kùn ni tí ń gbà tí ń kan ajá mi sí tó fi wá gbarú ẹ̀ síbẹ̀.
Ìròyìn ìjọba jẹ́ pé ń lọ lọ́hùn ni ẹni sọ pé kó ju ọ̀rọ̀ Ọlọ́run sì da kò da yín ní kankan. Ẹ dákun, ṣé bẹ́ẹ̀ tí wá bẹ́ẹ̀ tí dá tó ní ẹ náà tún wà ń gbalẹ̀ yàn yín ni? Ó dá mi lójú pé ilé ìtawà gbà nísìn kò dá sí pé ìyàwó àárọ̀ yìí lọ́wọ́ àyàn bí ìyàwó àárọ̀, ìyàwó ọ̀sán tàbí ìyàwó alẹ́, ẹ wá bàtì yẹn.
Ó sóun lóògùn ó máa ń lóògùn bọ̀ sọ tòótọ́, o ti ní kíní rí àbí?
Ìǹgbá bọ́ọ̀lù rí pé ń forí gbálẹ̀, ẹ̀ ń wò mo forí gbálẹ̀ àbí ń forí gbálẹ̀? Wo mi dáadáa o, sọ̀rọ̀ mi, èmi sọmọ lẹ̀ yìí o. Ẹ̀ kí ló dé?
Sórí ẹ̀ gangan rè.
Ẹ orí mi ni àti wọn agbére eléré mi lọ́rẹ̀. Ẹ wo ẹ gbogbo tí ọba jẹmọ́ kìíní tẹ́nàtì ní tẹ́nàtì
lórí ṣe sùúrù, kí ló tó ń pakuru mọ́ mi?
Ẹ bẹ́ẹ̀ ṣe gbogbo àlìkétọ̀ tẹ́ fi ń Kẹ́mi ní.
Ló kí ni ó ṣe é? Mò ń bẹ́ sọ̀rọ̀, òun tẹ́wọ́ báyìí, òun tẹ́wọ́ báyìí, ápá bọ́ọ̀sì mi tẹ̀lé báyìí, sọ̀rọ̀ pé kú ti pọ̀ báyìí.
Ẹ mọ mọ kì í mọ àtàní máa jí ní báyìí torí Ọlọ́run. Ẹ dẹ́kun, ṣe wá ṣàbẹ̀wò yà ni? Báwo lẹ ṣe gẹ́gẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ lẹ́yìn náà rẹ̀ ti lé yà ni.
Sẹ́mi ló ń fọ́ tẹ̀lé mi báyìí tó ń pè báyìí?
Èmi ẹ̀fọ́ tẹ ilẹ̀ mi, ẹ má rọ́pìn mi o, ẹ má kẹ́nìkan má rọ́pìn mi o, ẹ má rọ́pìn mi o, sọ̀rọ̀ mi yé ní sí o, mọ̀lẹ́lẹ̀dà tèmi o. Ngbà táwọn sọ pé ṣé mo ti rówó, ṣé mo jẹ́ yẹn? Ìyá wèrè.
Wọ́n sọ pé ọlẹ́lẹ́dà, ṣé ẹlẹ́dà rẹ lè jórí jìnnà àbọ̀ ń ṣe eré ni?
Mo máa dára, ṣé pé kí wàá lẹ́lẹ́dàá mi, ṣé dandan ẹlẹ́dàá mi ni?
Kí ni ẹlẹ́dàá rẹ ọ̀bà jẹ́ àbó òrí bó ti sọ èèwo mìíràn ni?
Báwo ni mo ṣe rí? Wọ́n fọ̀dà kún mi ní àbó àbí mo rí pálapàla, ṣé irun ni?
Àbọ̀ ya wèrè. Màá mú páàsì ẹlẹ́sìn.
Páàsì tèwo ni? Kìnìún ṣe kìnìún ẹ wo ẹ má rò pé mi o.
Ọkàn ẹ lọ ẹ̀wọ̀n ni.
Títí kí ni mo gbé?
Sọ ma pé báwo lọ́wọ́ ṣe kú náà kò sẹ́yìn irú ẹ̀yìn báyìí.
Ẹ̀wọ̀ ẹja lọ rí, tó bá jẹ́ pé ẹja lọ dé ògùn ká lọ rẹ́gùn.
So o sì bọ́lá ẹ ò sí fìlà lórí Bọ́lá Ìgè.
Èmi ẹ bí a mo gbé o.
O ti gbá mi lójú.
Wàhálà kí ni mo wá kàn yín, ta lẹ fẹ́ pè?
Wá ń bì tó bá kú òun bẹ́ẹ̀ ikú pọ̀ dúró, kí lè èrè tó fẹ́ jẹ́nu kọ́ máa pa àwọn èèyàn káàkiri ìlú náà tó wá gọ síbí.
Èmi gọ sí yàrá.
Ṣé bá a ṣáyà kìlà ń bolo sí rówó gba bí?
Tí mo rówó gbà yà yàrá kò ṣe ń ṣiṣẹ́ ni.
Sẹ́mi mò ń bá ọ sọ̀rọ̀ tó ń gbọ́ ẹnu jẹjẹjẹ.
Ọ̀dà mo ti gbọ́.
N pe gọ́vnọ̀.
Gọ́vnà ẹ̀bùn lẹ́pẹ̀.
Ọkàn ẹlẹ́wọ̀n nù.
Ẹ wẹ̀ yìí kí kílẹ̀ ẹ jí lé ẹ̀yìn.
Ẹ wo ní Máa gbọ́ déètì.
Àlàbá.
Ọ̀dà.
Àlàbá o, mo fẹ́ gbà wọ́n yẹn mi Àlàbá mo láwọn mọ̀lẹ́bí o.
Padà, padà.
Àlàbá o.
Déètì wọ́n ṣe ọ̀sá lọ.
Àìmí ọ̀sán lọ.
Déètì wọ́n ṣe lù yìí jẹ́ wọ́n ṣe lẹ́yìn ẹ̀mí mo sọ bẹ́ẹ̀ fún ọ. Ilé ìmọ̀ tí wàá di kíní o. Tí ọmọ yìí bá lọ lóyún bíi tó bá bímọ síbí, wọ́n mọ̀ ríra wọn jojúmọ́, wọ́n wà bímọ tán, wọ́n wà dàbí ọ̀bọ. Olóbùkún ní ẹ́jẹ̀ǹtì o.
Dé tẹ lójú báyìí?
O baby, kò sígbà tábì kókó nù ilé o.
Kò kúrò, kí ló ṣẹlẹ̀?
Wọ́n ṣe wọlé sí, mo kàn rí bọ̀bọ̀ kan báyìí ló sẹnu kùdù bí ó ń dé arúgbó. Wọ́n ní, ṣé bí ìwọ náà gbé náà tún lọ ní gbé bí mo ní àà irú kí ni gbogbo ilé báyìí?
Ẹ jọ, ṣe bí ibi tá a wà yí báyìí sìn, ṣe bí everybody wá gbalé ni? So anyway, tó bá lè afford, ẹ jẹ́ kán gbalé náà, wọn ṣàdénú yàrá títí wa.
Tó èèyàn mọ̀ bá tajà tẹran gbélé, èèyàn mọ̀ bá tajà tẹran gbélé, kẹ́yìn má tiẹ̀ jí láàárọ̀ kùtùkùtù kó lóun fẹ́ bọ́ta kó máa jí pàdé irú àwọn eléyìí, ṣé yóò lọ sùn padà ni?
Kí tẹ bá kọ́ jí láàárọ̀, èmi kọ́ lè máa kọ́ rí ni, èwo ni ẹ máa jí rí wọn.
Mo ti ń bá rí ọ sí ní lẹ́nì kejì náà tí ń bá bọ́ta kó ló wà lápọ̀ntmẹ́ǹtì yóò tún ṣe padà lọ sùn. Kò tẹ̀ yé mi, ilé ìgan wọn ti fẹ́ sọ di civilian barrack mọ́lúwẹ̀ lọ́wọ́ ojú a sì wò pé lè ó decent la ṣe gbà mi ò pé wọ́n lè máa gbà wọn tí ó decent sínú ilé gan.
Àwọn rọ́bà gan sẹ̀gán ẹ̀ sọ fún mi pé ẹ̀ ń bọ̀ náà.
Ṣé mo ní láti ṣe sọ fún kí n pé mò ń bọ̀ ní kí n tó máa bọ̀ wá?
Tí n bá sí ilé ńkọ́?
Mo mọ̀ pé ó wà nílé, níbo lọ fẹ́ lọ?
Èmi ò kúrò níbí o, ẹ fà wọn lẹ́ni nílẹ̀, wọ́n lè afford ẹni. Ẹ ṣáà mọ̀ pé owó lé yìí wọn, so ẹni tó bá ní màá gbé bẹ́ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ò kéré náà.
Ibi tó ń ṣe mí gan nìyẹn, bí wọ́n ti rówó gbarú bí. Bí wọ́n ti rówó gbarú bí, iṣẹ́ kí wọ́n ń ṣe.
Okay o.
Kó má ṣe pọ́n kidnappers ni wọ́n.
Ẹ já wọlé.
Ó tiẹ̀ kọ́ bá ń bomi ná, ọmọ wèrè tí mo rí nǹkan ó ti bà sísítẹ́ẹ̀mù mi jẹ́, ó ti gbọ́kàn mi gbóná. Àbúrò yẹn ṣe máa wà nínú ilé pé yóò kàn máa rí kíní nígbà tí èsì pé sẹ́mẹ́ǹtì lolúwẹ̀ ń gbé sárọ̀rá ń bẹ̀ yẹn o, torí èmi ò mọ tó kàn inú ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Mo sọ̀rọ̀ fún èmi gan tí mo rí wèrè gan ìdànkanrú. Àbí kí ni gbogbo eléyìí? Mo ti ń dẹ lè ronú kàn pé irú àwọn dáadáa báyìí lè gbénú ilé báyìí. Ọkàn mi gan ti wúrà láwọn èèyàn fẹ́ máa láǹdì gan wọn láwọn wọ́n lè rádaràda gbogbo ẹ̀. Àtúwáwí tó ń sọ Yorùbá lẹ́nu, Yorùbá rẹ̀ tún wá dá sáká. Ṣé èmi ni ah ó mọ̀.
Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà, Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà.
Àbórí onítọ̀hún burú ni, irú rádaràda wo nu? Tó bá tiẹ̀ wá lówó lọ́wọ́ sọ àpò ààrẹ ni, àbí kí ló fa orí burúkú? Àti pé sóun ló gbalẹ̀ fún wa, àbí kí ló fa gbogbo rádaràda yìí náà?
Ó fi wá wíwé ndé.
Ẹ ìgbà wo la dé bíbá yìí tójú yàn ti fẹ́ máa rí rẹ́dẹ̀rẹ́dẹ́?
Ẹ síbẹ̀ náà, àgùntàn rírà mi náà kò tó gbà tọwọ́ ẹ̀. Sọgbọ́dọ̀ bá mi ni ọba gbọ́dọ̀ bá mi dán wò ó tiẹ̀ sí rójú ọlọ́tì mi sí tó máa bá ń sọ̀rọ̀ pé wọ́n máa fi mí wé gate mọ́.
Mo tiẹ̀ mọ̀ pé tó bá jẹ́wọ́ ni pẹ̀lú gbogbo tí ń sọ tẹ́mi ṣe sùúrù ni ọkọ̀ kó gorí àpótí tọ́rọ ga ju ọ lọ tọkàn gorí pàtàkó kan tó nẹ̀ka tó gba létí pa.
Ẹ ọ rò pé òjò nìkan ló ní wèrè, èmi ó sì wá lọ.
Àti ṣe sùúrù ẹ̀rẹ́kùn tọ́ba tún lọ bí kan tó lọ dọ̀rọ̀ ro ni tẹ́bá ní tí mo ti sọ fún bí tẹ́bá tún lọ ní ìsìn bí kẹfẹ́ pa tẹ́bá tún fọ̀rọ̀ kápá ní rí ẹ̀ àmọ́ mo sọ dẹ́ndé ọ̀rọ̀ ṣe mọ̀ pé mo lẹ́nu mo máa bú ọ mo bu tí ń wò pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ àṣọrò a máa dán torí ìgbà tí mo wá mo kàn wó lọ sàn mo wá sọ̀rọ̀ sí náà kún kàn dún ọ̀rọ̀ rẹ̀ ọwọ́ adérí kodò mo ní wọ yẹn lẹ́sẹ̀ èkejì ajá yìí ta ló mọ̀ kúlú ẹ lọ́yọ̀ èmi lọ ń halẹ̀ mọ́ ẹnìkan halẹ̀ mọ́ Káyọ̀dé mi ṣé gbogbo tí mo wá sọ pé ọmọ ta ni ọ̀lẹ̀ yìí wo èèyàn ké èèyàn yìí tó wo èèyàn yẹn yẹn yìí ọwọ́ asánra kì.
Ó súnra kì.
Ọwọ́ adérí kodò ní wàá wò mí sàn.
Ọ ti mọ̀ pé irú bó ṣe súnra kì yẹn, that is weak point yẹn. Ẹ irú èèyàn báwọn ẹni yìí ni èèyàn máa faṣọ ẹyẹ ẹ̀yà.
Èèyàn gbọ́dọ̀ yá ni o.
Owó kí ló ní sọfẹ́ bá wa sanwó lé ní ẹ wò, ó yẹ ká lọ bá ní ká bójú ẹ̀ jẹ́, ká bójú ẹ̀ jẹ́ kó lè mọ̀ pé tó ń ṣe ò dáa.
Lóòótọ́ abojú ẹ̀jẹ̀ àti tí mo ti sọ fún un náà òdodo ọ̀rọ̀ ni ó sì ti mọ̀ pé ohun tóun ṣe ni ọ̀dà kò ní dánrù ẹ̀ṣọ́ wọ́n jọ.
Ẹ síbẹ̀ náà ẹja pàpọ̀ ti ṣèyún ó ti mú jẹ, mo wá fẹ́ kọ́ bọ́ọ̀rẹ̀ rẹ̀ náà sọ̀rọ̀. Sọ pé ọmọ sọ fún nípa àwọn style tí máa rán yìí. Iná lọ́jà àwọn ọmọ ṣe mú sí gate man bó ṣe wà tó bá rìn lóru ní ìsìn wọn rò pé ẹ kó lé.
Bẹ́ẹ̀ ni ara ń tà mọ́ sọnù. Bàbá ṣe rìn láko ni sọmọ pé mo sì sọ̀rọ̀ aṣọ yìí náà fún ọ, ọ̀jọ́ gárà ọ̀jọ́ mọ́là òwò náà mọ̀ wo nísìnyí ọtí fi rẹ́dẹ̀rẹ́dẹ́ tiẹ̀ òfin rẹ̀yàn lára ní ilé gbàwo sí gbàwo, ìgbàwo sí gbàwo. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà a gbọ́dọ̀ bójú ẹni yẹn jẹ́.
Ẹ dẹ́kun, ṣé èwo ni kí wọ́n àdàgbà yọwọ́ kọ́ ni kí n máa ṣe ni? Kí n máa fọ́n sọ mọ́ra mi lábẹ́, kí n máa wọ aṣọ, kí n máa yá mọ́ra mi lékún. Ẹ wo bọ́lá ti ṣẹ̀dá tèmi ni. Ẹ rí àwọn tá à ń gbàgbé tí wọ́n ń jọ sí ara wọn ni. Tẹ bá rí ohun tó fi yín wé ń ta, ó ní àwa tá à ń tiẹ̀ ń gbéná nípa àṣà ayá wèrè ni. Ó ní àwa ìṣera àwa mẹ́tẹ̀ẹ̀ta àwa ìra dáradára.
Ẹgbẹ́nu ìwọ náà gbẹnu sọ̀hún jáde, èwo làdọ́gbọ́n bú wa? Ó sọ pé ó ti ya wèrè, èwo ló sọ pé àwọn mẹ́ẹ̀ta ti ya wèrè? Sáà mẹ́ẹ̀ta ló pàdé ni.
Àbíyàn mẹ́ta mọ́ ṣe gate man.
Ọ̀dà ṣé ìmọ̀ṣẹ́ jẹ́ nìyí?
Ó lè rí ìwà òpé.
Ẹ̀gbọ́n rẹ̀ wọ́n máa rí ránṣẹ́ rádaràda.
Olórí wa ò pé.
Ẹ bá mi pè lórúkọ tó ń jẹ́ o. Bàbá Ìjẹ̀ṣà. Ẹ bá mi pè lórúkọ tó ń jẹ́ Bàbá Ìjẹ̀ṣà.
Ṣé bá ṣe máa máa bá lọ lélẹ̀? Ó ti sú èmi o. Ṣé bá ṣe máa máa ní sùúrù, ní sùúrù, ní sùúrù, téèyàn dẹ̀ máa bá lọ bá lọ bá lọ lélẹ̀, àbí gbogbo kí lélẹ̀ ń sìn?
Wò ó, tí bá ní òṣù èmi náà, bàbá aláàárọ̀ mọ̀ pa nísinsìnyí mọ̀sẹ̀ mọ ìdí táwọn ìyàwó tán bímọ tẹ́tẹ́lẹ̀ tí wọ́n ṣe kú ìlé rẹ̀ lọ. Tó jẹ́ mọ́ bàbá Ìjẹ̀ṣà tọ̀ sàmúsàngúdù rẹ o.
Wọ́n yẹ pé mi mọ̀ pé báyìí ló ṣe máa rí ni. Èmi ò ní fẹ́ wọn. Wàhálà èmi, ah, ex mi ló ti ń ṣe travelling yẹn.
Èmi náà mọ̀ pé bí ó ṣe ṣe orí yàn Ọlọ́run kó pé bí tiẹ̀ ó ṣe rí inú tí màgbákò náà tẹ́ni tó fẹ́ nù ó fi yàn. Ẹ mọ̀mọ́ jẹ́ kí ex rẹ mọ̀ ọ́n gẹ̀ pọ̀ fẹ́ padà abẹ́, kò sí ní tí ó ṣe àgbákò mi pro max ni ó tún kàn yàn tó ti yí ọ kò sáfara mélèé, kò sí ní tí ó ṣẹlẹ̀.
Ẹ ti ẹni sùúrù nù. Tá bá wà lọ bímọ ńkọ́, kí ló máa ṣẹlẹ̀?
Ọmọ fún ta ni?
Ọkọ wa.
Ìṣẹ̀dá mi kọ̀, ọlọ́mọ jẹ̀ ń dáràn. Èmi ò mọ ọlọ́mọ kan bí fẹ́lẹ̀.
Ẹ mọ̀ wọn má bímọ ni.
Èmi mọ̀mọ́ ni.
Èmi rò pa náà nìyí ni, mo rò pé ń wojú Olúwa ni.
Èmi wojú Olúwa ń bò, bí n bá wojú Olúwa báyìí mò ń béèrè fáànù ni, àtẹ̀mí gígùn, àtàlàáfíà, àtolùrànlọ́wọ́ gidi ó lè mi béèrè èéfín mọ́mọ́ mọ́ sí pàníyàn lọ́mọ kan tí ń bì fún yàn kan bọ́ bá gbọ́ hẹ́n tọmọ ké inú tífì ni.
A jẹ́ pé mo gọ̀, a jẹ́ pé orí mi ò pé nìyẹn o. Ní tẹ́ pé tá a bá ti fẹ́ fọwọ́ kanra wa, màmá ní ṣọ́kùnrin lọ́wọ́ kọ́ fẹ́ àbòbìnrin. Kí la fẹ́ dárúkọ mọ́? Èmi ti sọ pé tèmi lolúwa, mo ní ọ̀rẹ́ Olúwa, mo tún ní Philip.
Ẹ sọ Rakim ń bọ̀ bá yá.
Rakim.
Ń tẹ̀ kó sí. Èmi ò lè bá yín ṣe irú ẹ̀. Èmi mọ̀mọ́ ṣe pa ni, èmi ọlọ́mọ kan tẹ́mi òbí ní ọmọ wọn agolo ráìsì, yóò ọmọ wọn ti gàrí fọmọ. Nígbà bá di pé mo bá bímọ, yóò ní ṣe exclusive àbí kí ni wọ́n máa ń ṣe kí n ṣe fún 6 months. Bí 6 months bá ti pé, yóò ní mọ fọmọ lógì bàbá mu àbí bẹ́ẹ̀ kọ́ tí ó tà sí kó school fees tí wọ́n sálọ tán lórí ibú kan dé bá wọn.
Òótọ́ dẹ̀ ni, téèyàn á fẹ́ ra diapers tí wọ́n á ní kéèyàn lọ lò lédi ọmọ.
Mi ò forí ibú, kò jù bẹ́ẹ̀ lọ.
Màá wá béèrè update yẹn lọ́wọ́ yín.
Béèrè lọ́wọ́ mi sí, no problem, mọ́fọ̀.
Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà. Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà.
Ah, agent, agent.
Jọmọlẹ.
Sọ̀bù sọ̀bù.
Eyi bá eyi.
Sọ̀bù sọ̀bù.
Eyi bá eyi. O ti ń fún ẹ̀ṣin nínú ilé ibà.
Ẹ fresher.
Kò ń ṣe bóyá dé nínú ilé lélẹ̀ o.
Ẹ bá ọmọ tí a dé yẹn.
O fine báyìí tẹ́lẹ̀ náà.
Ah, ṣé mi ti ń jẹ fọ́ tútù, tí ń jẹ gbogbo nǹkan tútù ìwà ni èmi ti pé díẹ̀ ni mo fi yàtọ̀ sáré.
Jọmọlẹ. Ta ló fẹ́ lórúkọ burúkú bẹ́ẹ̀? Kí ló tó ń jọ ẹ mọ́lẹ̀?
Kò lè yẹ ọ, òǹkàlùkù ló lé ẹ̀kọ́ àbísọ, ẹ̀kọ́ àbísọ mi ni àbá gbọ́ pé jọ̀tá mọ́lẹ̀ ẹ̀ jẹ̀rí.
Ok, ọ̀tá ló fẹ́ jọ mọ́lẹ̀.
Ẹ mo fẹ́ jọ mọ́lẹ̀ tí wọ́n ní bá jọ́ta mi ní ti ń jẹ mọ́lẹ̀ ni.
Ẹ̀yin ò bá ní problem o. But another thing, ṣé o mọ̀ pé normally o wọ̀ tinú ilé? Ojoojúmọ́ báyìí àkàrà ló máa ń wọ̀. Ó ń wọṣọ gidi, ó dẹ̀ ń gbé flat. Báwo ló yẹ ń ṣe? Ṣé ó ń lògùn fún mi ni?
Ẹ dẹ́kun, ìwọ náà nísìn aṣọ tó ń wọ nísìn, ẹ dẹ́kun, ṣé aṣọ tó yẹ kó máa wọ̀ ni ló gbé kinní lọ tó wá gbé fìlà lé ó gbé lérí jákẹ́tì àti tọ́lọ́sà.
Jọmọlẹ̀, ṣé o rí tó mi pé mi ò lè di button very well? Owó tí wà ńlẹ̀ náà, mo ní náà wọ̀ta.
Máa gbọ́ torí bí wọn náà ti tó ti jẹ́ tó ti ń ṣe boy bí àlè mi náà jẹ́ bàbá boy.
Jọmọlẹ̀.
Àjọ sàwọn náà tá a náà wọ̀ ni ìyàtọ̀ mi wà pọ̀ pé tó ibo ni wọ́ Yorùbá lè
Mo máa ń gbádùn vibes ẹ. Ìwọ náà máa ń ṣe pé ó wà ń bẹ̀ àbí?
Ọjọ́ kan tí mo kọjá ní roundabout, mo wá rẹ̀ nìkan máa gbà bí jẹ́ ti ṣe lówó tó yìí sọ́tọ̀ yẹn kọjá pé òun ni wọ́n máa kiri ní ìhòòhò fóònù.
Ta ló kiri fóònù?
Àní àwọn tó máa ta ìhòòhò fóònù.
Ọkàn yìí ti balẹ̀ báyìí. O wá ń fi ẹni tó ní problem fi ń compare.
Gbogbo yẹn máa lábẹ́jọ́ mi náà ẹ náà ẹ sì máa bímọ tó pọ̀.
Jọmọlẹ̀, fún nǹkan tó ṣe yẹn, máa fowó kún wẹ̀ next year.
Àsọjẹ lásán.
Máa fowó kún wẹ̀ next year.
Àlọ́ àsọjẹ lásán.
Business ọ̀tọ̀, eré pa ọ̀tọ̀.
Irọ́ irọ́.
Àwọn tó kù ńkọ́?
Táwọn yẹn.
Àwọn tó kù nulẹ̀.
Ẹ̀wọ̀n bẹ́ẹ̀ náà lé.
Everybody wà okay.
Ẹni mo kàn fẹ́ sáré rà kan ta ni wọ́n bẹ́ẹ̀ náà.
Kí ló ṣe nulẹ̀ náà? Jẹ́ kí n jẹ́ nǹkan kan kí tó lọ náà.
Agent, agent.
Tọ́jú agent yẹn.
Ẹ àti àṣẹ̀ṣẹ̀ dáná tán.
Jọ̀wọ́lẹ̀.
Ọbẹ̀ tọ́ wa rí.
Kí ló wà lẹ̀?
Ẹ wò ká lọ.
Kí ló ṣe?
Ìsọ̀bù èyí ìsọ̀bù.
Ibà Èyí ibà jọ̀wọ́lẹ̀. Ó ti di bad man.
Sọ ma pé o ti ń jẹ lérewé o. O ti ń jẹ lérewé.
Mo ń jẹ ní eléwé.
Ẹ tó bá ti ń bá wa jẹ, o ti jẹ lérewé nìyí.
Ìtumọ̀ ẹ̀ nìyẹn.
N tẹ́ pé àbúrò dalẹ̀ ara wa.
Tó bá dín next year, máa fowó kún wọlé.
Máa fowó kan wọlé o, máa àbákábá nìyí o, máa mú wa o. Sọ̀rọ̀ mi yé ní sìn, ah ẹ̀ẹ́dẹ́kun. Tó bá jẹ́ ìjọba orílẹ̀-èdè ni ọ́, tó bá jẹ́ pé ọ̀lẹ́ lérí yóò le. Emeka Emeka.
Ẹ̀wọ̀n yẹn tàn mọ́lẹ̀.
Tọ̀mọ́lẹ̀.
Èèyàn lè ríran ibo kan kó pe wòrò sókí. Èèyàn ó fún yín wàhálà ṣe ni. Jókòó yẹn.
Ololo sókè àbí kí ló pè é sí?
Òwòrò sókí.
Ẹ ṣé wọ́n ló tún jẹ́ bẹ́ẹ̀?
Rárá, èmi kọ́. Ẹ Òjó Àlàbá alálejò.
Ngbanu.
Àlejò.
Ìgbà wo la tún bẹ̀rẹ̀ sí?
Ẹjẹ̀jì.
My guy.
Ọ dị mma.
Kedu wà kó sọ pé kedu mi má sọ pé ọ dị mma.
Kedu.
Ọ dị mma. O ti fọ́ ìbò náà bàbá wa.
Erùgbà mo rí ìsúnmọ́ náà ni. Ẹ rárá o, ẹjẹ̀ǹtì wa nù.
Ẹ ẹjẹ̀ǹtì wa nù.
My brother. Àbí this man ló sọ pé wèrè ni mi lórí fóònù lọ́jọ́ yẹn.
Ẹ òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ni.
So ẹ ju báyìí lọ lẹ́ sọ pé wèrè ni mi lórí fóònù.
Fóònù wa
Téèyàn bá ní kéèyàn jọ wò lóòótọ́, nígbà tá a gbalé 300,000 lówó ilé every year, báwo ni 750 ṣe máa gorí owó tí wọ́n máa ní ẹwọ́ agreement commission gan? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? So you sef think of it now. Kò dáa.
Ẹ ṣíńjì náà la fi sí i, ṣé mo pé nǹkan díẹ̀ díẹ̀ tá à ń rí bẹ́ẹ̀ òun là ń gbàjọ káwọn náà lè kọ́lé, nítorí ẹ̀yin Yorùbá lè sọ pé àgbájọ ọwọ́ òun là fi ń jàmàlà.
Àgbàdo apá ni.
Irọ́ o, ṣe jẹ́ olùtọ́wọ́ tó lò náà ọwọ́ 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 ọjọ́ àgbàdo. Ẹ má bínú o, ṣé tí wọ́n gangan bá gbalé, ṣé tó o bá kọ́ ilé fúnra rẹ̀, ṣé o lè gbé jẹ́ǹtì?
Nǹkan tí mo ṣe ń gbàjọ díẹ̀ díẹ̀ ni ṣíńjì ló wà lórí ẹ̀ náà.
Àní tó o bá kọ́lé, ṣé o lè gbé jẹ́ǹtì?
Ó dà ní ìsìn báyìí, ó ní owó tẹ̀yìn bá gbà lọ́wọ́ tiwa lẹ́yìn máa fi kọ́lé. A jẹ́ pé àwa káwa máa sanwó ilé lọ, ìwọ dẹ̀ fẹ́ gbowó lọ́wọ́ àwa, ìwọ fẹ́ fi kọ́lé.
Ẹ ọjọ́ tí wàá dáa ni pé ẹ̀ẹ̀kan náà tó gbà náà ló ti gbà á ni.
Thank you, my friend.
Sórí wọ gan àgbàlẹ̀ ẹ̀ ti fẹ́ pọ̀ jù, ṣùgbọ́n ọ̀dà gbogbo yìí o, àwa tí oníwọ̀ fẹ́ rí náà ni ó ti wá rí.
Ẹ mo wá wò léyìn léyìn náà bá a dẹ́ try, mo like bóyá ṣe rí.
Ẹ wọ́n ló ròyìn ẹ̀ fún wa, àwa ò rí ká tó gbà.
Bọ́bọ́ yìí, ó ṣáà máa ń takùn mi every time.
Ẹ̀rọ ọmọ tó jẹ́ ó dùn mọ́ mi jù ní pé torí lé pop ni, torí sí wọn tó yóò sí lé pop.
Àwọn iṣẹ́ ń gbádùn environment yìí. Ẹ máa ń pẹ́ ẹni pẹ́ make ẹ̀. Gbogbo àwọn tó wà nílé wọn máa make ẹ̀. Ẹni pẹ́ make ẹ̀. So mo ní kí wá wòye kí ló wà nílẹ̀ tí mo lè fẹnu kọ náà.
Fẹnu kàn.
Àbí náà.
Ó dàbí pé mo rògùn eku kan wá lánàá o.
Ṣe sọ́ọ̀lẹ̀.
Àbí èèyàn ní kí ló wà nílẹ̀ tó lè fẹnu kàn?
Ògùn epo ṣe fẹ́ pa.
Ta ló fẹ́ fún ní nǹkan jẹ?
Ẹni tó ló wọn tọrọ nǹkan jẹ wọ́n náà lọ sálọ tọrọ ọ̀fẹ́ nílùú nǹkan ni wọ́n sì láwọn fún ọ ní nǹkan jẹ.
Ẹ dúró máa ẹ ju bẹ́ ṣe wà yìí lọ ni àbí ẹni ẹyí kù nínú ilé.
Mi mo ṣẹ́kù síta gan. Ìgbà tí àwa wá gbalé lọ́wọ́ yín, ẹ̀yin ò ṣe wo pé owó tó jẹ́ owó tiyín o, ṣé a jẹ yín lówó ni? Àbí èmi kọ́ mo ṣe transfer ni? Èwo làbùrọ̀ wá wò wá.
Ẹ bó tiẹ̀ wàá wà sí dandan ní ká ṣe lálejò nígbà èsì ọlọ́pàá so ti yá aná 450 tán lẹ́nu ojú òní.
Àgbà mélòó ni ó má bó lè gbé ni.
Ẹ wo ẹ̀yin guys, ẹ kí ló tẹ máa ń gbé gbogbo nǹkan aggressive náà? Kí ló wà létí mo lè fi sẹ́nu náà?
Ẹni wọn máa rọ wá náà ni ó sàrọ lálejò, ẹni ẹ mú ọ wá.
Àrọ wàdà.
Ìwọ ni.
Ẹ Emeka. Wo o lè tí ì jẹ nǹkan kan báyìí nísìnyí, àti pé tó bá tiẹ̀ fẹ́ jẹ nǹkan gan, kí ni tó wù ọ́ tó fẹ́ jẹ?
Ẹ bí a ti bá lè bá mi get ẹ poundo yam.
Tí wọ́n fi orógùn.
Ẹ ọ̀kẹ́ àmàlà Ìbàdàn, mo like àmàlà tó bá soft very well.
Ìbá àwọn ọ̀rẹ́ yín ebi ẹ̀bá fẹ̀ṣẹ̀ lò ní tí wọ́n tẹ́ sọ kiri tẹ́ sọ kí bá tẹ́ tó wà hẹ́n pàkà.
Ẹ àwọn Yíbò tó wà nílẹ̀ Yíbò ni èmi ti wà níbí báyìí, mo ti use mọ́ yín náà.
Aláyé, àwa ń ṣe nǹkan lọ́wọ́ ni. Ṣé bí ẹ ti wá wò wá, Ọlọ́run ò dẹ̀ jẹ́ kẹ́ kó tó tún di pé ẹ máa wá, ẹ jẹ́ kí a ti lò wọ́n yẹ. Tẹ bá fẹ́ wá sí owó lé ní kẹ́ tó wá. Èwo ni kí ló.
Ṣé mo ṣe monitor yẹn ẹ̀ láìkí à?
A máa monitor wa mọ́, a monitor wa mọ́. Ẹ agent, ọ̀rọ̀ kan bẹ tí mi tiẹ̀ fẹ́ rìn ọ́ létí.
Ẹ Mo wà pẹ̀lú ẹ̀ tọ́mọ́lẹ̀.
Mo fẹ́ kọ yẹn náà fún wa bá nísìn. Kẹ́rù ọmọ rẹ̀ lẹ́rú, kí wò fa ọmọ rẹ̀ ní wò fa. Ká mọ àwa tá à ń gbéná lé. Ẹ bàbá kan tí tọkọlà tí máa kólẹ̀ kẹrùn tí máa gbé mọ́tò funfun wá.
Bàbá tó sanra ó mẹ́nìkùn, ẹ má bínú, bàbá kan máa wá yìí sọ ọgbàlẹ̀ ni àbó ń lò nílé.
Tó dúdú tó kọ́ wù làbá ẹ̀.
Bí tèmi kò ṣe kọlà ọkọlà tiẹ̀ ní kọ́ tèmi.
Chief ló ń dá ọkọ yẹn. Na chief now. Òun ó kàn wá gbalé fún èèyàn kan ní ìsàlẹ̀ ńbẹ̀ yẹn ni tó jọ ń gbé bẹ̀.
Ọgbàlẹ̀ fún side chicken.
Ìrọ̀sọ̀rọ̀ tó yẹ kó sọ ni tó bá wá jó lówó, tó bá lówó wọn ní làákàyè.
Kí ló ṣe?
Wọ́n kò tẹ́ tó jẹ́ pé àwa tí wọ́n àtúnṣe neighbor. So ni wọ́n sọ̀rọ̀ sáwà, mo rò pórí wọn burú sá.
Ó lòun ló bu, ó lè sọ lójú ẹ̀.
Òun ni kọ́ máa kọjá yẹ o.
Ó gbalé àwa, ó gbalé, ó tún gbalé fún yàn ni.
Ẹ dákun, tí ẹ bá ipa wo tọ́lọ́ mọ́la wo a bá ti fi kankan sọ fún o, tí a bá fẹ́ fọjọ́ lọ́jọ́ lọ, ọmọ bí ó ti máa ṣe ń ṣàkàṣàkà, ó sọ̀rọ̀ tí wàá fi wá, ó fi wá wíwẹ̀ ńdẹ Àkànní ká béèrè lọ́wọ́ ẹ pé tó kọ́ máa yẹ kó bóyá mọ̀lẹ́bí onílé tàbí ẹjọ́ tẹ́n ní ta fi ń béèrè tá ń béèrè lọ́wọ́ ẹni gbọ́ngbó jẹ́ pé tó tẹ́nàtì làwọn náà báyìí nísìn, tẹ́nàtì lòun náà wọ́n bá ní kọ́ ra ṣe gàrú mọ́.
Tí n bá wá kìlọ̀ fún, kí lè fẹ́ ṣe fún?
Ẹnu ẹni ọ̀pá Fúnra kọ́ báyìí ní ìfẹ́nu ara ẹ̀ pé kú. Àwa wí tàbí olólówó.
Ó dàbí ẹni kò tẹ́ gbójúlé nínú ilé yìí. Ẹ̀dùn, how many months lẹ ti lò nínú ilé báyìí tí ń ṣe báyìí?
How many minutes ni àwa náà ti lò tá ti ń kábùkù?
Èlò lẹ́sọ tẹ́ ń ṣe báyìí?
Ọ̀rọ̀ rẹ ti yé mi.
Lọ́wọ́ tó gbà tó ra lé sí Lẹ́kí 750.
Olórí àlẹ́ sí Lẹ́kí. Wèrè ní máa yìí.
Wèrè ní ọ̀nà ìbéèrè ó yá bọ́tà.
Ó yá, ó yá, ok, kò sí wàhálà.
Torí pọ̀ jẹun.
Ṣe rí bàbá tẹ rí yẹn, ó máa ń tọ́jú mi, ó máa ń take care mi very well. So ó máa dákẹ́ yín náà sì kẹ́ wọlé kẹ́ take care mi, because tẹ́ ẹ bá take care mi, tówó yín bá pé, tówó ojú kan bá pé, màá lé yín dànù.
Ọ̀yà.
Irọ́, owó wa ò ní dín táwa fúnra wa ó fi lọ.
Tá a fi lọ.
Ẹ̀yin lè máa jẹ one balance, a lè tí lè pa tá a máa lọ tẹ́ máa wá wa kiri, tá a bá dẹ̀ bí yín rí ẹja ẹ mọ̀ pa àmọ́ lọ.
Bó ṣe wà ó nílẹ̀ ní Olúyọ̀lé àkọni.
Ẹ wo tó bá tún tó bá le jù, tá a bá lo wa tán kan, á wá ṣe adìẹ sí ni a máa sin adìẹ.
Ẹ má ṣàjẹ nínú ilé.
Ẹ dẹ́kun, kí la lè sìn?
Ẹ má ṣàjẹ nínú ilé.
Ẹ má jà san díẹ̀ o.
Irọ́.
Ẹ jà san dẹ́dẹ̀.
Ẹ mọ̀ kan tẹ̀mí ò bá ní ká sí ìkànnì wa fẹ́ ṣe birthday, a dẹ̀ fẹ́ ṣe surprise fún, a dẹ̀ fẹ́ pe olórin Portable Ọmọlálọ́mí sotiye, and then a máa ní DMC.
Àbọ̀ orísọ orísọ.
Èmi a máa lo Very Dark Man.
Kó ṣe MC.
Kó ṣe MC.
Mo fara mọ́.
So Lizzy àti Ìyábọ̀ Òjó, àwọn ni special guest.
Àwa ní di DJ.
Ah, DJ.
Ṣé ẹ jẹ́ pé múlẹ̀?
Múlẹ̀ kọ́ mú òkè.
Irọ́, ẹ já pé DJ Chicken.
Kí pẹ́lú tẹ̀lé wa.
All right.
Wọ́n á fẹ́ ṣe dáadáa. Ẹ kẹ wá pé Gistlover kó wá bá yín cover event.
Ó ṣe wáyé.
Wèrè wèrè lẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta.
Ìwọ nìkan.
Orí ẹ̀ ti dàrú.
Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà. Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà.
Entertain mi, kí ló wà ní kó entertain mi? Ṣé owó tí wọ́n fi jẹun mi ò ní ni? Rádaràdà. Bọ̀bọ̀ ẹlẹ́nu gígùn yẹn. Àmọ́ ayé ń jọ mi, ẹ má tó rà rí. Idiot lórí burúkú burúkú.
Agent.
Madam, madam.
Ẹ káàsán.
Ṣé wà pa?
Mo wà òkè jàre.
Mo wá kí yín sínú ilé yìí.
Ẹ ṣé jàre.
Mo ṣe ń bọ̀ wá kí yín sínú ilé ọ̀dọ̀ ní gbogbo.
Ah, kò sí wàhálà, kò sí wàhálà.
Ṣé wà òkè?
Mo wà all right jàre.
Ṣé kò sẹ́ni tó disturb yín?
Ah, kò sí ohun tó lè disturb mi.
Àwọn idiot tó wà lókè yẹn ń kọ́, ṣé wọ́n disturb yín? Àwọn mẹ́ta yẹn.
Wọn ò lè disturb mi, kò sí ohun tó lè disturb mi.
Kò sí mọ́mí ni wọn.
Apart from ajá. Mo ní phobia fún ajá. But mi mọ̀ nǹkan tí fẹ́ ṣe nítorí bẹ́tẹ̀ ṣe wá ń sìn. Ṣé wọn ò lè gbé ajá yẹn kúrò ni?
Èmi ni mo fi síbẹ̀. Fún security inú ilé yìí náà ló wà fún.
Kò sí wàhálà.
Ẹ má worry, ajá yẹn kì í ṣe problem. Kálá àwọn idiot mẹ́ta tó wà lókè ló disturb yín. Mo lè lé anybody jáde fún yín bẹ́ẹ̀ wá.
Ah no, kò sí ohun tó lè disturb mi.
Ṣe ṣáà wà pa?
Of course, mo wà okay.
Ó ṣe lójú yín.
Yes sir. Okay, take care.
Madam, madam.
Yes sir.
Mo ń bọ̀ báyìí.
Ìgbàlódé ló ní gbà ń lò, ìgbà tèmi màrè o, ẹ má ní mí lára, bó ṣe wù mí mo ṣe ń ṣayé mi, ó bá mi lára mu, ó bá mi lẹ́jẹ̀ mu, èmi Bàbá Ìjẹ̀ṣà o. Ẹ bá mi pè lórúkọ tó ń jẹ́ o, Bàbá Ìjẹ̀ṣà.
Má waste time mi jàre, àwọn kò máa dúró dè mí à. Ló ń ṣe náà? Ló ń pẹ́?
Yóò gbọ́ àwẹ̀, má bínú.
Ẹ má ṣe bẹ́ẹ̀ mo wẹ̀ ẹ́.
Ẹ ǹlẹ́ o, ẹ pẹ̀lẹ́, ẹ dẹ́kun. Ojú yìí tí n bá ń wo iṣẹ́ kàmìkàmì, iṣẹ́ bí káńké mo rí yín rí, ẹ dàbí ká pé rí yín rí. Ẹ dẹ́kun, ṣáàjọ ń gbéná lé ní àbẹ̀wá wò yẹn?
Alábàágbé, ṣé èmi mọ̀ yín? Ṣé bí lẹ́yìn gbé ni? Ṣé mo mọ̀ yín nínú àwọn? Ẹgbẹ́jọ́ wọ̀ jàre, kúrò ayé kúrò bí wà yìí. Àwọn ẹjọ́ jáde lọ, máa yẹ káwọn yẹn máa lọ máa disturb mi tá à ń lọ.
Gbólóhùn kan tẹ́lẹ̀ pọ̀ ohun tí mo béèrè tẹ́lẹ̀ kán dáhùn, tó bá yá tí wọ́n bá wà ṣẹ̀wọ̀n nísìn, wọn ò pè bákan, wọn mọ̀ bí mi gan ṣe jẹ́ o. Ẹ wọ́n ṣe ń dá mi lóhùn bí ẹni tí nǹkan mú awáwí tàwí nísìn, ó ṣe nǹkan kọ̀rọ̀ bí òpó náà tẹlifíṣàn tí wọ́n fa paná sí ẹ́ ẹ kí ni rádaràda wọn ni. Ẹ dákun, ṣé mo ti wá béèrè ọ̀rọ̀ ẹ̀yin tí nǹkan ní ìṣèdá ìmọ̀ bẹ́ẹ̀ ṣe jẹ́ náà lé, mo wá ṣàlẹ́yìn yín àbí mo ṣe kíní ló ṣe àdógún pé ẹ̀yìn tí mo rí yín rí náà lé, ẹ mọ̀ ṣe ń bá mi sọ̀rọ̀ ewu nítorí yóò fi fẹ́ ni pé tí wọ́n bẹ́ẹ̀ dé náà lé, tí n bá gbọ́ pé ah, mo kú o, ẹ gbà mí o, ẹ wò ó, ẹ lè lọ o, tẹ́ bá ń gbọ́ pé ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mú àbámú, èmi ní ìjẹ́ bẹ́ẹ̀ ni sọ̀rọ̀ mi yé nísìn, torí nífẹ̀ẹ́ kí kíní kan egbìnrin kan kọ́ kán sí mi lára, gbogbo tó máa sọ pé wọ́n á wí tèmi, Ọlọ́run ò ní jọ́ ṣẹlẹ̀. Ẹ jẹ́ ń wọná lé ní, ẹ rí pé ẹ lọ jìnnà, bẹ́ẹ̀ bá lọ ipasẹ̀ yín ọ̀lọ́ ìbù ni ìwà fà báyìí tó ti látẹ̀sẹ̀ lẹ́tì máa jìrà rò pé ẹ ti ya wèrè. Ah, eré ń fẹ́ yín, ẹ̀rín ni wọ́n rí náà lé. Ah, eré ń fẹ́ yín, tó bá jẹ́ pé mo gbọ́ pé ẹ gbà mí o, ah, tìyín ọ̀ta
Beautiful madam.
Yes, sir.
Mo máa ń gbádùn yín gan nínú ilé yìí.
Yes, sir.
Gbogbo nǹkan yín ló yàtọ̀. Yàtọ̀ sáwọn olórí burúkú tó wà nínú compound yìí.
Àwọn ò máa yíre lápá bíi táwa wá ìjà rè.
Ìyá ó ṣò lọ́rọ̀ yín. Appearance shows the manner.
Gbogbo àlè rí bákan náà náà.
Ẹ sure?
Yes now.
Mo gbádùn swag yín gan.
Ẹ ṣé.
Ọlọ́run, tí mo bá rí yín, inú mi kò máa ń dùn. Because bó ṣe wà yìí, ẹ ó wọ̀n pé ọkọ gidi lẹ́ni. Ó wọ̀n pé boyfriend yìí ó ń tọ́jú yín dáadáa. I'm telling you, because nǹkan kan wà tó yẹ kẹ́ mójútó o. Ẹ make sure pé boyfriend yìí ò follow gègé ní Instagram àbí TikTok.
Kò lè follow ẹ.
Tó bá ti follow, problem máa wà. Gbogbo bẹ́ẹ̀ ń glow yẹ ní glow bẹ́ẹ̀ mọ́.
Ah, kò lè tó yẹn náà.
Ah, that boy, that gègé ẹ, ó bad gan. Àti kí ló wà nílẹ̀ náà? Jẹ́ kí n fẹ́ ní sí nǹkan náà.
Kí lẹ fẹ́?
Ah, mi ò máa tó bá jẹ́ pé oúnjẹ wà, mi ò máa. Àgà tó bá jẹ́ pé ẹ lè bá mi get ẹ̀bà pẹ̀lú ọ̀gbọ̀lọ̀.
Oúnjẹ, ẹ̀bà tó gbóná.
Yes.
Ẹ lè rẹ́bà, mo lè bá yín tẹ̀bà. Bọ́ ẹ lè rọ́gbọ̀nà. Bọ́ mo lè bá yín sí ewédú.
Ewédú, ah, ṣèbí oúnjẹ Yorùbá tó máa ń yọ̀.
Tó máa ń yọ̀.
Ah, mi ò dé kí wá ń ṣe Yorùbá báyìí. But màá manage ẹ̀, mi ò ní choice.
Okay.
Màá manage ẹ̀.
Okay.
Ẹ bá mi arrange ẹ̀.
Eh, no problem. Since tẹ̀lé fẹ́, mo bá jẹ́ kí sáré lọ bá yín get ẹ̀, mo bọ̀.
Madam, madam.
Yeah,
Ẹ make sure pé boyfriend yóò follow gègé o.
Ah, no, kò lè follow ẹ.
Chineke, èyí gbogbo lè kó máa pè ní Achalugo. Beautiful damsel. Ọmọ ló fine tó sexy tó wà pa báyìí. Chineke. Okay.
Kọ́lọ̀ ń ṣàánú yẹn. Tí èèyàn bá kọ́kọ́ tú owó jọ téèyàn fi gbalé, á dàbí ìgbà téèyàn máa lo 20 ọdún. Ọdún kan ni o. Tó bá ti wá ń di bí oṣù 6.
Ọdún kan ó wà dàbí oṣù kan.
Tíṣẹ́ ò bá tún wá lọ déédé, ìrònú wa dé.
Ọmọ rò.
Tó bá ń di bí.
Kìnìún ilé ọbọ̀ tó máa jalè láwọn ará ìsàlẹ̀ lórí.
Ọ̀rá ìsàlẹ̀ kìnìún.
Ọmọ sí gbogbo ẹ̀ garagara.
Mo ti mo rí ẹ̀ rí o.
Kí ló ṣẹlẹ̀?
Mo ń ta bá fẹ́ sùn lálẹ́, ká tẹ̀lé ilé, ká tẹ̀lé ẹ̀ta, ká má bàa fara wa lólè lọ́wọ́.
Ẹ ṣé ẹni tí ò bá kí n taná sùn yàrá rẹ̀ nǹkan?
O lè ti wọlé ni. O lè bọ̀. Ṣẹ̀rí ìrírí orí yìí kọjá ojúkorojú báyìí lónìí mo rí.
Lọ́sàn.
Mo rí wọn lọ́sàn.
Ṣé kò sájà sálẹ̀ ni?
Olè tí o tó lè rajà máa má gbò. Panu máa bọ̀ ni wọ́n lò fún ẹ̀wẹ̀ wa. Ṣé létà wa yìí? Pàṣẹ òfura pàṣẹ ajá nẹ́ni o. Àjà òfura àjájì. Àwa létà bá ti fura olè ó kó wa lọ. Ṣẹ̀rí àwọn olè ti wọ̀ náà lé. Àwọn ò tí ì jà. Ṣẹ̀rí bí mi ṣe jáde ta.
Ẹ já pọlọ́pàá.
Ẹ̀wọ̀n lọ́lọ́pàá kọ́. Ká tó pọlọ́pàá. Ṣẹ̀rí bí mo ṣe jáde ta. Mo kàn rá àwọn ọkùnrin ní méjì báyìí. Wọ́n jáde láti náà lé nsàlẹ̀. Nígbà wọn á jáde máa ní ẹ̀ ńlẹ́ o.
Ṣé wọn ò gbébọn lọ ni?
Wọn ò tiẹ̀ gbébọn. Ǹgbọ́n ojú wọn gbébọn lọ́wọ́.
Ìjọmọ́lẹ̀. Àwọn tán mọ́ lọ klọ́ọ̀bù mọ́jú kò ní yẹ wọn.
Ṣé ìwà mọ tí ń sọ ni?
Ọmọ tó ń sọ, ọ ń sọ̀rọ̀ bí ẹni tó mọ tí yó. Ọ rí àwọn èèyàn tí wọ́n kọjá lọ. Mo ti ẹ̀rù pé bóyá ó lè pé wọ́n gbé àmọ́ tàǹkì wá ni.
Sọ́ọ̀n tí wọ́n á mú lọ club lọ́yẹ kó ṣépè làbóhùn tó gbóòórùn kò ló lásán tó yàwọ́. Òun lọ́yẹ kó ṣépè fún.
Ta ni wọ́n bá wá tó lè ní? Nígbà tí ń kí wọn tó bá yẹ pé ọmọ Yorùbá ni wọ́n tó máa gbé ọmọ tó Oòduà bí ó yẹ kí wọ́n dá mi lóhùn tí wọ́n kàn wọ́n báyìí. Wọ́n sì ń bá tiwọn lọ máa gbà á. Sẹ́ni mo á wo gìgísẹ̀ wọn lọ. Mo lọ mo gbé lọ títí tí dírí òkè. Ọ̀kan bẹ́ẹ̀ wọ́n fi yàrá ní sí etí báyìí. Ó wá ṣe ní ṣe nìkan tó máa pè ní àlùbáńkúdé. Owó rẹ̀ tí mo bá gbé sórí scale yóò fẹ́ wọ 27 million. Ìyẹn tó gbé sọ́rùn báyìí. Wọ́n tún fi yàrá yìí sí ti.
Gan mọ́lẹ̀ mọ́ bá ti wá jẹ́ ẹ̀. Ṣé àbókí tí ń ta góòdì ni wọ́n ní? Báwo ló ti mọ ìtàn ta góòdì?
Irọ́, òun náà gbà kan lọ́rùn ajá tó lòún gbà kan gbà tí fi ṣe jẹ́sítà.
Fún ìdí èyí, ẹja máa ṣàṣùn para o. Wọ́n ti gba olè sínú ilé yìí o. Olè ni wọ́n.
Ṣé wọ́n ṣeré ni àbí?
Ṣé wàá mọ̀ ní àwọn tí ń kí tí wọn ò dáhùn? Àní bójú wọn ṣe gbébọn lọ́wọ́ ni.
Ẹ má bínú, ṣé kíkí tó ń kí wọn tí wọn ò dáhùn ẹni wọn fi jọ olè ní àbójú wọn tó gbébọn lọ?
Àbí ṣé nìtàn lò sọ́run?
Àbí yẹ títí wọn fi ṣe tí.
Ṣé aṣọ tí wọ́n tó wọ̀ gan kì í ṣe aṣọ tọ̀dọ̀ wáyà yìí. Aṣọ Ẹ tìlú àwọn olè ni.
Tìlú àwọn olè.
Ṣé wọ́n kọ olè sára sọ? Gánmọ́lé èmi gbogbo ògùn ajákẹ̀jẹ̀ kan báyìí èmi ò fẹ́.
Síbẹ̀ náà mo lọ lọ tí wọ́n fi rí gbogbo èèyàn.
Ṣebí mo ní kí n yọjú sí kíní kí n wo kíní ẹ mọ̀ pé mo ní náà wa pé ká wẹ́n tí wọ́n bá wa ṣe kíní sólà tá a ní wọ́n máa fi ṣáàjì.
Tó bá rí bẹ́ẹ̀ náà, torí pé a ti mọ wèrè tó mú wa wálé, kò sẹ́ni tí ò lè gbà. Ojúlala kan fi sọrí, àwa la máa sọ wọn. Gbogbo gbà kásá máa tilẹ̀kùn lẹ́yìn.
Àbí?
Kéèyàn máa tilẹ̀kùn lẹ́yìn ni kọ́lọ́ máa ṣẹ̀rù wa lẹ́rù olè.
Ẹ ju gbogbo ẹ lọ, sọ sáà ti ilẹ̀kùn.
Gbogbo tí ń dùn mí ni pé téèyàn bá tètè yá ké gbàjarè nísìn tó bá dogun ọlọ́pàá ìmọ̀ testament kọ.
Ẹ̀rọ testament kọ́ kọ́ bá statement lọ́kọ̀.
Ok,
testament.
Ṣé ìwé Lúùkù àbí Ábákúkù?
Ẹ kíní tá a kó fáwọn ọlọ́pàá tí wọ́n máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wa.
Ẹ bó ṣe ṣàlàyé náà lọ ṣàlàyé lọ́hùn, kódà ẹnìkan kan lè mọ tẹ̀lé ọ lọ. Bó ṣe sọ ọgbọ́n tó rójú tó kó bọ́ lọ, ọ̀fà balẹ̀ gbé kalẹ̀ ní ó kú lágbè kalẹ̀ ìparí lè ní.
Ẹ kan tẹ̀ mọ́ wà kó wa ẹrù mélòó gan níbẹ̀ nínú bíbá?
Ẹrù náà lè yí o.
Ṣé mi ò láṣọ ni?
Irú ìrònú wo lòun ròyìn náà? Sáró aṣọ rẹ lọ́yẹ̀kọ́ ọmọ sọ aṣọ tó yẹ pé bó lè bá kó kan kò lè fi gbà pààrọ̀ kí n wọ́n fi gbà.
Sọ̀rọ̀ tiẹ̀ nu lọ sọ̀hún kó má tiẹ̀ lọ jáwọn olè ní fọ́nìṣọ̀, torí nǹkan tó máa dùn mí ni pé tán bá gbé mọ́tò wá, àwa la iṣẹ́ àwa náà látún lọ bá wọn lóòdù ẹ̀ tí wọ́n fi wà lọ fúnra wọn.
Tó lè máa kàgà ni.
Tó bá lọ jólè alága.
Àwọn olè òjénu o, torí bẹ́ẹ̀ wọ́n ti máa ta fairly use.
Ẹ̀wọ̀n sí ní tèmi sàkàn wá sọ fún èmi kẹ́ mọ̀kàn ní wá sí gbẹ́rẹ́ ìgbà kan ni kí n lọ palẹ̀ máa sọ mi kí n.
O tún jáde lọ.
Èrò kó kúrò lẹ́nu olè ní aṣọ rẹ̀ ṣe pàtàkì sí i, kódà kí wọ́n kó full stop gan kì í dàbí aṣọ rẹ̀ lọ́dọ̀ rẹ̀.
Ṣé ìdí tiẹ̀ òkè mọ́ mi kan ọmọ lọ fò ọmọ bọ̀ fi ọmọ lọ fò.
Iná lè fi máa rírì kúrì, ojú ọba ti gbébì kan ojú máa rírì kúrì náà ni sọ sátìlẹ̀kùn láti ẹ̀yìn.
Sílẹ̀kùn eléyà.
Irọ́, ilẹ̀kùn ẹnu géètì ta.
Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà, Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà. Ewúrẹ́ wálé ẹ̀hún ojú rúbélé títí ara rẹ̀ ló tàn jẹ́.
Àwọn nìyẹn, kí ló dé?
Ẹ ra ẹ wọ́n wò wá kàṣùkàṣù bí ẹni tí ọmọ wa rí àmì.
Èmi rò pé mo ráwọn ojú yìí rí o, ṣé kò sí?
Àìjáde yín síta gbogbo àní ọjà máa ṣe pẹ́pẹ́ kí ìgbà mi tẹ́ bá jáde àkàyèsí yín láàárín àìrójú yín àwọn àtìmọ̀ pé akọ́lọ̀ yìí kọ́lọ̀ náà léyìí náà ni.
Ẹ wo.
Ẹ̀yin la wá rí lọ́rọ̀ kan.
Ẹ̀yin la wá rí, àwa tẹ́ rí pátì là wà, ẹ̀yin labour, àwa jọ sanwó ilé yìí, ẹ̀yin sanwó ilé tí àwa là wá sanwó fúláàtì òkè tá à ń gbé bẹ́ẹ̀.
Àjọ ń gbélé ni. Kókó nǹkan tó gbé wa wá ni pé ẹ á mọ bóyá ọkọ yín ni bàbá tí máa ń wá àbí kó jẹ́ bàbá yín wá. Só ti yẹ yìí, torí a lè pè yín ní ìyá ń dágbé àbí bèbí ń dágbé. Ẹ jọ ẹ bá wa kìlọ̀ fún wọn o. Ṣé wọn ò jó wọn lẹ́nu kékeré ni? Dandan ni kán máa kẹnu bọ̀rọ̀ lọ́rọ̀ wọn, ó dẹ̀ máa ṣe chọ́ọ̀chọ́ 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 káàkiri. Kí wọ́n ṣọ́ra wọn o, kán ṣọ́ra wọn o. Ẹ sanwó ilé tiyín, àwa náà sanwó ilé wa ni. Téèyàn bá lówó, ó lówó sápò ààrẹ ni o. Kì í ṣe pé àwa tọrọ gàrí lé yín o. Kán mọ̀ nǹkan tó máa sọ o, kán má kọjá yé wọn o. Àwa bá a ṣe wà yá lé èpo lójú o. Ṣá wọ́n rò pé àwọn nìkan làwọn mọ̀rọ̀ sọ ni.
Ẹ má bínú, ẹ jọ kí náà ṣe fún yín gangan?
Ọ̀rọ̀ tẹ́ sọ ní yóò jẹ́ kí mi ọ sọ ọ̀rọ̀. Ọlọ́run ní jẹ́ kẹ́ fojú sunkún ọkọ.
Àmín.
Àtọkọ àárọ̀, àtọkọ ọ̀sán, àtọkọ alẹ́, ẹni fojú sunkún ọ̀kankan bẹ̀.
Fi kún pé Ọlọ́run ò ní jẹ́ wọn ó sopó.
Ẹ sì ní sopó torí opó ọ̀dà lásìkò yìí o.
Àmín.
Sọ̀rọ̀ mi yé nísìnyí. Ìmọ̀ bẹ́ẹ̀ wọ́n ti gbé nǹkan dáná yín wá o.
Kí ni tiẹ̀ sọ́ọ̀bà wọn pín bẹ́ẹ̀ ni? Bí wọ́n bá gbó bí wọn wá sọ́ọ́ gbà ń bẹ̀ yìí.
So wàánu ẹbí wọn ni.
Àbí?
N tẹ́ sọ ni pé ẹ sá gbà wọn sọ̀rọ̀. Ṣẹ́rí jẹ́jẹ́ tí ọba ṣẹlẹ̀ yóò kan jẹ́jẹ́ mi mọ́jọ́ kù. Ẹ kìlọ̀ fún wọn. Ẹ sọ pé kí wọ́n má kọjá bọ́dà wọn. Bíríkì lè já o.
Ẹ wo ojú òní tì yín gẹ́gẹ́ bí ìkejì mi tó ní làákàyè bó ṣe sọ ọ̀rọ̀. Agbájẹ́lé ó bá bẹ́ẹ̀ lóògùn fáǹfààní ilé wọn ni.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ lálówó ẹ̀sìn mọ́ rẹ̀ sìn o. Bá a ṣe wà á fẹ́ rọkọ̀ ni o. A lè dáwúrà bágbára ẹnìkan ọ̀bà ká.
Àbí?
Ẹni tí ń sọ̀rọ̀ sí sansi certificate ni. Ó rí téèkì tẹ́ mẹ́jọ ó sì padà jáde náà ni.
Àbí?
Kì í ṣẹni tí wọ́n lè máa dọ̀tí sí. Ẹlẹ́lẹ́ ni. Kì í ṣẹni àrífín. Ṣé ẹ gbọ́ kẹ́ ẹ jíṣẹ́ fún wọn. Wọ́n mọ tí wọ́n ń ṣe o. Wọ́n bá Ìpẹ́rù mi wọ́n bá dán wò ni. Níta wí ká mọ̀ wí o.
Ẹ so ti yé, ẹ sábà wá jíṣẹ́ fún wọn.
Ọ̀dà, mo ti gbọ́, màá jíṣẹ́ bọ̀. Ẹ má bínú, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Màá jíṣẹ́ fún wọn tó bá ti dé.
Ẹ̀hẹ́, ó wá tún ní béèrè kan tá a fẹ́ béèrè. Ẹ jọ, ṣé grandpa yín ni wọ́n ni àbí? Because olóyìnbó sọ pé don't judge book according to the cover, torí future rìn yín yẹn kò papọ̀ mọ́ra wọn. So ti yé yín, ó dàbí ìgbà tí kọ́lọ́fọ̀ ọ̀rọ̀ kẹ́ bàbá wa Barrister, bí ìgbà tí wọ́n fẹ́ future Tiwa Savage ló fẹ́ jọ lójú mi. So mi ò dẹ̀ ríbi tó ti balance papọ̀ mọ́ra wọn. Ṣé ọmọ lẹ jẹ́ sí wọn ni àbí báwo náà ti jẹ́ sí yín?
Ẹ jọ̀ọ́, ṣé nǹkan tó bá bìnrin bàjẹ́ àbí ẹ wá fẹjọ́ èèyàn sùn, èwo nu méjèèjì?
Ẹ má bínú, sórí à ń jiyàn, òun sọ pé side chicken wọn lẹ jẹ́ pé Bàbá ń yọ wa ni. Èmi ní bàbá wọn ni. Òun wá gbé ká ṣe DNA test fún yín. Mo ní kí ni tiwa?
Nítorí jẹ́ kí mi tó máa fi ń dàrú mẹ́mi lójú pé bí ọwọ́ alẹ́ ni wọ́n máa wá, wọ́n á ń dàrú pa ṣé tí wọ́n á ń wọlé lálẹ́ tí ń sùn. Wọ́n padà ń dají.
Láfẹ̀jùmọ́.
Ọ̀rọ̀ tó sọ yẹn ò bá ti sọ yẹn, ó lè jẹ́ téèyàn sẹ́yìn ò lè fọmọ ẹ̀ sí hostel ni kó máa lọ yẹ̀ wò.
Ní gbogbo ìgbà.
Bẹ́ẹ̀ ni o.
Tí èso ọmọ AS.
Irọ́ kọ́ máa lọ gbọ́kùn èso lẹ́ni.
Ẹ sábà wa kìlọ̀ fún àwọn dádì yín kí wọ́n mọrú nǹkan tán máa sọ. Wọ́n lè ràn, wọ́n lè gbalẹ̀ wá fún yín kán máa wá yọ wá wò yín bíbá, àmọ́ kán má rí wa fún yín torí àwa tọrọ gàrí lọ́dọ̀ yín o.
Àbí o.
Àgbégbá rẹ̀ sì wá o. Oore tọ́lọ́ ń ṣe fáwa náà.
Ó tó wa.
Ó tó wa.
A sì dúpẹ́ lórí ẹ̀.
A sì mú mi sí i. Ẹ pẹ̀lẹ́, ẹ kú àmì kanlẹ̀.
Mi ò rí yín bá wí. Ẹ má wọlé, má sọ.
Ẹ jíṣẹ́ fún wọn. Àwọn ní kẹ́ ẹ bá wí.
Ẹjọ́ yín kọ́.
Só ti yé yín.
Torí
Ẹ wo, ẹ kìlọ̀ fún wọn ni o.
Ọmọ tí ń ṣe ẹ̀gbọ́n sì bí ẹ̀ dákun ẹ̀pẹ̀lẹ́ mọ́tò tó fẹ́ lè sọ pé ká dúró.
Jọmọlẹ̀, jọmọlẹ̀, ojú tó ti bàjẹ́ tẹ́lẹ̀, ó dẹ̀ tó bojú mi jẹ́ ju bó ṣe wà lọ. Tó mọ̀ pé wọn náà ló bẹ̀rẹ̀ kínní ojú wà lá.
Ẹ̀dẹ́kun sọ̀rọ̀ tẹ kẹ sọ abẹ́ ọ̀rọ̀ tẹ ká pa ọ̀pọ̀ bá wí.
Kí ló ń sọ bí ẹnu ọ̀ní ilé àbọ̀kì.
Ó tètè yá ó ní bírò eléyìí lọ́mọ.
Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà, Bàbá Ìjẹ̀ṣà ooo, Bàbá Ìjẹ̀ṣà. Ẹ bá mi pè lórúkọ tó ń jẹ́ o, Bàbá Ìjẹ̀ṣà. Ẹ bá mi pè lórúkọ tó ń jẹ́ Bàbá Ìjẹ̀ṣà. Ewúrẹ́ wálé ẹ̀hún ojú rúbélé títí ara rẹ̀ ló tàn jẹ́. Kí làwọn ó jẹ kù tó máa jù fẹ́ràn jẹ? Àwọn ó jẹ kù. Ara lé àwọn kò jèrè àwọn, àwọn gángan ò jèrè ara rẹ̀. Ohun ẹ̀rí ẹ wí o, ó bá lẹ́jẹ̀ mu. Ohun ẹ̀rí ẹ rò ó bá lára mu, ó bá lẹ́jẹ̀ mu. Bàbá ní bàbá, bàbá Ìjẹ̀ṣà o. Èmi mo ṣiṣẹ́ owó mi, ẹ̀jẹ̀ ń gbádùn owó mi. Bó bá ṣe wù mí mo ṣe máa ṣòwò mi. Máa jáyé orí mi pẹ̀lú one bottle. Mo tún lè jáyé orí mi pẹ̀lú two bottle. Ó tó gẹ́. Tí bá ti jẹ màlá, tí mo jẹ ògúnfe, ẹ̀ lànà sátẹ́gùn, àbí kẹ́ lọ bu gàrí sómi. Ẹni tí kò bá bá lára mu kó gbalẹ̀ fádà rẹ̀ lọ o, àbí kó gbalẹ̀ ìyá rẹ̀ lọ kó lọ dálé mọ̀ṣú. Ìgbàlódé ló ní gbà ń lò, ìgbà tèmi màrè o, ẹ má ní mí lára. Bó ṣe wù mí mo ṣe ń ṣayé mi, ó bá mi lára mu, ó bá mi lẹ́jẹ̀ mu, èmi bàbá Ìjẹ̀ṣà o. Ẹ bá mi pè lórúkọ tó ń jẹ́ o, Bàbá Ìjẹ̀ṣà. Ẹ bá mi pè lórúkọ tó ń jẹ́ Bàbá Ìjẹ̀ṣà. Ewúrẹ́ wálé ẹ̀hún ojú rúbélé títí ara rẹ̀ ló kàn jẹ́. Kí làwọn ó jẹ kù tó máa jù fẹ́ràn jẹ? Ara lé àwọn kò jèrè àwọn, àwọn gangan ò jèrè ara rẹ̀. Ohun ẹ̀rí ẹ wí o, ohun ẹ̀rí ẹ rò, ó bá lára mu, ó bá lẹ́jẹ̀ mu. Bàbá ní bàbá, bàbá Ìjẹ̀ṣà o. Mo mọ iye magi tó ń bẹ nínú ilé, mo mọ kóńgò gàrí tó ń bẹ nínú ilé, mo mọ bí mo ṣe fìrẹsì sí o, mo mọ bí mo ṣe fẹ́ wá sí nínú ilé. Mo ti ka magi yẹn, kò gbọ́dọ̀ dín pínrín-pínrín. Mo mọ bí mo ṣe fòróró sí, Mo mọ bí mo ṣe fepo sínú ilé.